Yes, dear.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ débi tí èèyàn máa nífẹ̀ẹ́ dé. But ẹ̀rù ń bà mí, ìgbà wo la fẹ́ ṣègbéyàwó tá fẹ́ gbéra wa wọlé? Tó bá lọ já mọ́ mi lọ́wọ́ ńkọ́?
Mi ò lè já mọ́ ẹ lọ́wọ́ láéláé. Èmi ti pinnu pé mo ti dé last bus stop mi. Okay? Ó mọ iye ẹja tí mo rí inú booking tó decide pé wọ́n ni màá mú. So fi ọkàn ẹ balẹ̀. Alright?
Mo ti wá mọ́ tí orò ìdílé yín ká ní òun ṣe tìyẹn ni, ó yẹ kó ti gbé mi wọlé ká ti ṣe nǹkan tá a máa ṣe.
Baby, sórí ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Tíyàn bá ta, èèyàn máa ń tọ̀ ni. Kó tó di pé wọ́n bí mi ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ di dandan wọ́n ṣe tèmi náà bẹ́ẹ̀. Ah, ṣẹ́rù ń bà wọ́n ni?
Ẹ̀rù ń bà mí o.
Má jẹ́ kẹ́rù bà ẹ́. Má jẹ́ kẹ́rù bà ẹ́. Mo fẹ́ kó mọ̀ wípé kẹ́yìn tó dépò, ó di dandan kó fojú lànà. So relax.
Kó kò bá gbọ́ kó gbọ́ mi dáadáa lẹ́sìn. Ṣòro owó lé yóò jẹ tó ń fẹ́ ní dọ́là fọlá dọ́là èmi rè má gbogbo owó mi.
Ẹni tó bá gbọ́ tẹ̀ ń pariwo ń ṣe màrí ẹ ṣe dédédédédédé owó ní dédédédé ní gbogbo ẹ̀. Ẹ́ ṣebí owó tẹ̀ ń béèrè yìí ti ṣebí balance ni n tí àti fún yín nínú ẹ̀. Iyì tí mo sọ lẹ́ẹ̀kan mi ò tí lò tán. Ẹ ẹ̀ẹ́dẹ̀ sọ bí ẹni pé mo jẹ yín lówó, ṣé mo jẹ yín lówó ni? Ṣé èyí tí mo lò mo ti ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù.
Kó bá jẹ́ bẹ́ẹ̀, owó yóò fẹ́ ní dọ́là tó fọlá dọ́là sí. Ebi ń pa tèmi àtàwọn ọmọ mi. Èmi ga lálàpàpà ebi ń pa mi. Sàn mi.
Owó tí ò bá sí kankan jẹ̀díjẹ̀dí kankan ò lè gbà, mi ò tí ì ní ọjọ́ tí bá ní màá fún yín. Ẹ ṣáà lè pa mí.
Níyẹn wọ.
Ẹ níbo?
Jẹ́rìí àgbélé yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé bàbá? Kí wọn náà tiẹ̀ ní sùúrù.
O ṣé o tó bá a lẹ́nu ẹ o, mo máa jẹ wọ́n lówó ní balance ni mo dẹ̀ jẹ wọ́n o, mo dẹ̀ ní ẹ ní sùúrù mi ò tí ì ní ló bá dẹ̀ dogun ló dọ̀rọ̀ dẹ̀ pariwo lé mi lórí ẹni pé mo jẹ wọ́n ní ₦1 million.
Ó yẹ kí wọn náà máa ní sùúrù, ó jẹyàn lówó tó ń pariwo pariwo pariwo.
Á dá fún ẹ tiẹ̀. Kó bá yí para rẹ̀, ara ẹ̀ lóore tiẹ̀ wà. Ó yẹ tọwọ́ bá kókó kó mi. 100,000 ro jẹ mí. Ó pé balance kó mi kó fún mi.
Bàbá fún yín náà ògógóró lẹ máa fi mú.
O ṣe ó bá ń lára mu.
Ok, 100,000 kò sí wàhálà bàbá, máa fún kí n tó lọ.
Á dá fún wọn tiẹ̀. Ọmọ dáadáa rí ẹ. Sọ̀rọ̀ òun ṣó yẹ kó jẹ́ mi lówó kó má nọ̀rọ̀ rí lẹ́nu. Kó bá jẹ́ bẹ́ẹ̀ ìbí rẹ̀ máa jókòó díẹ̀. Ó yá mú mi mú mi.
Dúró, sọ fún mi, kí ni ìṣòro ẹ̀ gangan náà? Ṣé mo máa yé ẹnu níta, mo máa fi kún ẹnu láti fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ẹ́ àbí ọ̀rọ̀ pé tó bá dé àyè kó wá bẹ̀rẹ̀ sí ní bú mi, ìwọ nìkan ní kó lọ gbèbú ẹ jẹ́jẹ́ lọ, ìwọ nìkan ṣoṣo kó lọ dẹ́gbẹ̀bú ẹ. Kí ló ṣe tó jọ alẹ́ tí lápá? Ó ti ẹ̀rọ tí tó bá yá tó bá ṣì tó jókòó ọ máa bọ́ kàkà mi.
Màámi, màámi, kí ló dé? Ariwo yìí ti pọ̀ ju, mo ṣe ń bọ̀ láti ta ni mò ń gbọ́ ariwo yín, kí ló ṣẹlẹ̀?
Kí ni tó ṣojú bí àtàmẹ́rẹ̀ kọ̀ọ̀kan yìí ni? Ẹ tó jẹ́ wípé láyé tí Bísọ́lá báyìí kò síṣẹ́ kọ́kọ́ tọ́mọ mi jí báyìí tó mú ṣe lẹ́yìn kó sùn, kó jí, kó jẹ mí lóúnjẹ. The only assignment tó ní ni pé kó jókòó báyìí, kó kẹ̀tẹ̀fẹ̀, kó dẹ̀ fi gbogbo 24 hours kó fi wo movie.
Màmí, ṣé mo ṣàṣe mo fọbọ́ láàárọ̀ iná?
Ẹ
Mo fọbọ́.
tí máa fi ọmọ méjì tí máa fi kó ìgbàjú fún ẹ, wo ìka mi máa kọlà sójú ẹ ni. Ó jẹ́ bí ọba fọbọ́ abọ́ tó fi jẹ́ ọba gbèsè fún mi ní kí wá bẹ́ẹ̀ fọ́, torí pé bàbá ẹ gbà mí gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ fún ọmọ àlè. Ó fẹ́ sọ̀rọ̀.
Ẹ wo màámi, ẹ ṣàfisílẹ̀, ẹ má la hypertension torí ẹ. Ṣé bá gbà ló ń dá ẹ? Ó fẹ́ bá ń rí tán, ìgbà yẹn ló máa yé e, oníyẹ ẹ ló máa jẹ léè tó pọ̀. Ẹ fi sílẹ̀.
Ṣé nǹkan táyìn fẹ́ sọ nìyẹn? Má dà sí.
Kí ni mo fẹ́ sọ? Ó fẹ́ nà mí.
Mo máa ń ṣiṣẹ́ o, mo ṣàfọ̀bọ́ láàárọ̀ yìí.
Mo rí mo rí lára ẹ. Ṣáà excuse wa, èmi àti màámi fẹ́ sọ. Excuse wa.
Ìwọ fọwọ́ làárọ̀ ẹ̀. Bẹ̀rẹ̀ lọ́yẹ̀ pé abọ́ ìwọ ló fọ. Abọ́ tó fi jẹun lálẹ́ àná ni o. Abọ́ tó fi jẹun lálẹ́ àná ló ṣẹ̀ṣẹ̀ fọ́ lọ́sàn-án yìí o. Ó rí bó ṣe rí. Ó ti jẹ́ ẹni tó lòun fẹ́ jọ. Ó rí ó rí.
Ẹ ṣe ọ̀rọ̀ àfi tiẹ̀ sílẹ̀, ẹ má la hypertension torí tiẹ̀. Màámi, báwo lọjà yín?
Wọ́n kọ́ mi àyìn lọ́hùn. Okú mọ̀yà tó ní pèmí náà kì í ṣàárẹ̀ nídìí ọjà mi. Ọlọ́run ṣeun. Báwo ni ọkọ ẹ̀ ń kọ́?
Ó wà màámi, ẹ wò ó, a máa ṣe wà lórí ọ̀rọ̀ yẹn.
Orí ọ̀rọ̀ yẹn lè ṣe wá.
Bẹ́ẹ̀ ni màámi.
Kẹ́mi, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Ọmọkùnrin yìí, ṣé ní ọkàn ẹ, lọ́kàn ẹ fúnra ara ẹ gangan, ṣé o dẹ̀ sọ wípé ìfẹ́ ìjìnlẹ̀ ló ní sí?
Màámi, ẹ tún béèrè lọ́wọ́ mi. Ẹ̀yin náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi. Ẹ mọ̀.
Tó bá mọ̀ wípé o nífẹ̀ẹ́, àfi kó ṣe nǹkan tó ń sọ yẹn o. Torí wípé wọ́n ní báyìí la ti ń ṣe nílẹ̀ wa, èèwọ̀ bòmí ni o.
Ẹ wò màámi, ẹ̀rù ń bà mí.
Ọ̀rẹ́ mi, irú tiẹ̀ yìí ni mo fi tọrọ o. Tó bá ti tó àsìkò tí mo fẹ́ settle down, tó wù mí pé mo fẹ́ marry, sórí irú ilé yìí, òun lèmi fi tọrọ kí n wà nú ẹ̀. Ṣé wàá rí bùrá Kúnlé yẹn? Irú wọn ni mo fi tọrọ. Ah, babe, ó ní luck, in fact, ó ní luck. Ṣé o rí pé èyí tí mo fún ẹ yìí ó make sense gan, gbámú dáadáa. Ah, this place is beautiful.
Ìwọ. Ok, ó di ìgbà wo ni o? Ó di ìgbà wo?
Kẹ́ tó marry.
Ah, after tó 4 years to 5 years time.
4, 5 years. Ó sọ pé dìgbà tó bá pé 40 years kó tó marry nìyẹn.
Ìwọ ló ń ṣe calculation. Minister of mathematics kò kí mi. Tèmi ní pé kí n tó ráyè pé mo fẹ́ settle down, pé mo fẹ́ máa ṣe ẹ̀ka àbọ̀ kí lẹ fẹ́ jẹ o, kí n tó lè ráyè gbogbo yẹn. Ah, ìgboro sì dùn.
Really?
Ìṣe enjoy life. Bọ̀dá Kúnlé ńkọ́?
O ti béèrè lẹ́ẹ̀mejì, mo ti sọ fún ẹ pé kò sí around.
Ah, ṣé mo ti bèrè tẹ́lẹ̀ ni?
Yes now.
Ah, iṣu atẹnumọ́rọ̀ ni kò gbọ́dọ̀ jóná. Wọn sí around. Ìbá ìlọ́mọdé báyìí. Èmi á gbó kí n tó kú mi báyìí.
So torí owó ló ṣe wá síbẹ̀?
Owó iná ni.
Owó yìí.
Ọ̀rẹ́, báwo ni lórí ọ̀rọ̀ àwọn people yẹn? Kí ló sọ nípa ilé yẹn?
Oh.
Kí ló sọ?
Àwọn onílé, àwọn èèyàn máa serious sí owó tó gbélé yẹn máa ti gara jù. Ah, wọ́n ní kí n san 16 million. Wọ́n ní 16 million ti pọ̀ jù. Ah, kí ló dé ládùúgbò tó wà yẹn? Ah, ẹ jẹ́ kí n san 10. Mo wá san ó pọ̀ jù, mo tún raise ẹ̀, mo tún sọ di 11. Wọ́n sì takú náà ni.
Ilé yẹn tí wọ́n jù 16 million. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n gba 10 million, highest àríró ẹ̀rí 11 million, ó sì dáná o.
Ó sì make sense now.
Nígbà míì ó yẹ ká jẹ́ káwọn people yẹn máa mọ̀ pé iṣẹ́ là ń ṣe ká tó rówó. Wọ́n kàn ń powó anyhow ni.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Báwo ni introduction ìwọ àti ìyàwó ẹ?
Ah, ó ti gbàgbé ni. Ah, introduction kan ló máa kọ́kọ́ kàn náà. Ní family wa, we go do virgin test. Wọ́n máa fẹ́ confirm bóyá virgin. Bí ọkàn tèmi balẹ̀, mo mọ status ìyàwó mi. You understand? But we got to do it bó ṣe yẹ ká ṣe. You understand? Tí n bá lọ gbà kọ́ ṣe virgin test tí mo lọ tẹ́lẹ̀ sí introduction, àwọn family mi ò tẹ̀ ní tẹ̀lé mi lọ bẹ̀. Ó lè bewu dé. You understand? So èmi gan máa lọ rí olórí ẹbí lórí ẹ̀ ká fi mọ bó ṣe máa hasten up ọ̀rọ̀ test yẹn.
Well, èmi náà lè wá síbí báyìí kí n má béèrè pé báwo ni introduction ìwọ àti girlfriend ẹni bẹ́ẹ̀ bó bá ṣe lè rí ṣá, ibi tá a bá fẹ́ kó já sí, Ọlọ́run á jẹ́ kó já sí bẹ́ẹ̀.
Àmì bàbá àdìmí, ọkàn tèmi balẹ̀, mo mọ ẹni tí mo fẹ́ nà.
Ìtumọ̀ ẹ wo gbogbo yẹn ò ní mí ní jàre, ayé láti bà kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Nígbà mo ti fọ́ọ̀rọ̀ ẹ̀ ní rí òní ká má fẹ́ra wa lọ, èmi àtọ̀rí àṣàṣe mọ́. Àìkú mo ṣe méjì ń tí ní wàhálà, àmọ́ mo ti sọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀ ti parí, èmi àti yín lọ lọ́rọ̀ báyìí sí ẹ̀yẹ má wà ariwo ọjà, èmi tẹ́ fẹ́ bá lọ́jà ní pé máa wò. Ẹ wo ẹhẹ́n, ìta sọ dùn. Ṣe ti rí account number tí mo send sí yín? Ẹ jọ̀ọ́, wà very important, ẹ tètè bá mi send. Ẹ gbọ́ ní kí n máa expect ẹ. Ẹ ṣọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kójú gbà yẹn lọ. Màá tún máa bá yín sọ̀rọ̀. All right, ẹ ṣé.
Ọ̀rẹ́ mi. Ah! Òǹgà bó ṣe ń gbé dúdú ló ń gbé pupa. Ọkùnrin tí mo ti mọ̀ ẹ́ pẹ̀lú sí wọ́n ti lé ní 12. Àgbà ló ń dà yìí.
Ẹ ó jẹ́ gbàgbé yẹn, kò fi yẹn lè kó sọ jẹ́ ara ẹ̀. Ṣé ẹ ti wá pọ̀ jù ni? Jọ, ṣé kinní ìṣó ń rí di mítà ni?
So, kò read. Ok, mo ti gbọ́.
Wo ìta sọdùn sórí ẹ̀, ìkan lára àwọn ọ̀rẹ́kùnrin mi ó fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Mo wá wò pé bí a kò tẹ̀lé mi lọ. Ọ̀rẹ́ mi, jẹ́ ká jọ lọ, jẹ́ ká lọ jayé. Mo fẹ́ kó lọ mọ̀ wípé sórí ayé yìí tó ń wo yìí ó pín lọ́nà gbàgbà. Ayé tí wọ́n bá jẹ tẹ́ pé tọ́kọ̀ yẹn bá sọ pé ẹ wá sọ pé ẹ àwọn ayé foreign wá tẹ̀lé mi lọ, jẹ́ kí lọ fàyè hàn ẹ̀.
Mo ti gbọ́, kò sí wàhálà. Ẹ ìjọ́ wo lẹ fẹ́ lọ?
Over the weekend.
Ok, màá sọ fọ́kọ mi.
Ruth wá sọ fọ́kọ ẹ̀. Ẹhẹ́n, that reminds me. Ibi tí wàá tọkọ ẹ ń lọ nǹkan ṣẹ̀dẹ̀ ṣe máa lọ?
Ah, àkókò ṣì ń lọ, ọ̀túnla ni o.
Ọ̀túnla. Ah, ọ̀rẹ́ mi, Ọlọ́run á sìn ẹ́ lọ. Ẹlẹ́dàá èmi ọ̀rẹ́ ẹ̀ á sìn ẹ́ lọ. Ó kúkú mọ̀ pé káyọ̀ pé ibi tí mo lè sìn ẹ́ lọ ni. Àjọ máa débẹ̀ ni.
Ìfúnra, ìfúnra, ìfúnra o, ìfúnra màmá ló tọ́. Lótọ́, lótọ́, lótọ́. Ìfúnra, ooh, ìfúnra, ìfúnra o.
Torí bọ́mọdé bá ń gún yẹn irú, àgbàlagbà tún gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹpẹ̀. A sì gbọ́dọ̀ ṣe à ṣe bí wọ́n ti ṣe kí lè bá rí bí ti rí. Sóti yọ. Èyí sẹ bìrì bá sẹ ewé wa kó ajé pépépé tó adébísẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ́ni ìbá kọ́dà o, ìbá ṣẹ̀dá gbogbo ìyó bá ṣe ní lónìí kì gbọ́dọ̀ hún mi o. Ńyọ bá rí ni ọ wí, má fi bí péré, má fi lòlù fọ̀hún.
Sàn án láàárín o. Dídí á, má bọ̀. Má bọ̀, má bọ̀.
You'll be fine, don't worry, okay?
Ẹ̀yà, ó yá dìgínní mú. Sọ́lẹ̀, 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 sọ́lẹ̀. Ah! Bá a ti fẹ́ kó rí.
Bẹ́ẹ̀ lórí.
Bẹ́ẹ̀ náà lórí. Èyí náà rí ẹ̀.
My baby.
Ẹsẹ̀ mo dúpẹ́ o, ẹsẹ̀ mo dúpẹ́ o.
Thank you very much.
Ẹ̀yìn sọ̀rí bàbá ṣe báwọn.
I love you more.
Bí yẹn bá lè mú obìnrin wọlé ní kolobo báwọn. Ah!
Momo.
Ǹjẹ́ tẹ̀yìn ọmọ.
Momo.
Ẹ wò màmí, nígbà tá a dé ibẹ̀ yẹn tí bàbá yẹn ní kí n di nǹkan tó ní kí n dì mú, tí mo dì mú, àyà mi já, ó dà pé iná gbé mi ni. Ah! Ẹ wo, ẹ lè believe ẹ. Ẹ wo, ibẹ̀ ó lágbára o.
Olúwakẹ́mi, Ọlọ́run ṣáà ti ṣe, ó ṣàdẹ̀ tí lọ ti bọ̀. Nǹkan tí mi dùn fún ni wípé àwọn náà bá ẹ lódìdí, wọ́n rí wípé ẹ̀kúnrẹ́rẹ́ lọmọ mi wà. Ẹ̀hẹ́n, ìyẹn ní kókó.
Ẹ wò màmí, ó ya bàbá yẹn lẹ́nu pé báwo ni irú mi ṣe lè jẹ́ virgin.
Ó má jẹ́ àdá lẹ́bi. Of course kò sẹ́ni tó máa gbọ́ àbí tó máa rí ẹ bó ṣe wà yìí tó máa fẹ́ gbàgbọ́ wípé virgin ni ẹ lóòótọ́. Yàtọ̀ sẹ́ni tó bá mọ̀ ẹ́ délédélé. Ọ̀pọ̀lọpọ̀ náà tó bá sọ age ẹ fún, wọ́n lè má gbàgbọ́. Àwọn tó bá sọ fún gan-an, wọ́n á máa wò wípé ah, for real? Wọ́n á máa wò pé even at this age bó ṣe wà yìí pé kò má tí ì mọ ọkùnrin. Torí ayé ti dìdàkudà, Kẹ́mi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ pé wọn ò tí ì yọ jáde gan lójú ara báyìí ló wà ń sìn tó jẹ́ wípé wọn bá wọn lé mọ̀. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà wọ́n ti wá gbà wípé kò sí ìdílé Yorùbá kankan báyìí tó wà tí ò ní àṣà àti ìṣe, àfi tó bá ti tán bá ti jẹ́ kó parun. Kò yẹ sí báwọn ṣe ní tiwọn nídìílé ọkọ ẹ̀, òun náà làwa náà ní tiwa nídìílé bàbá ẹ̀. Gbogbo ara nǹkan tá à ń sọ náà nìyẹn wípé ká má lajú sílẹ̀, ká jẹ́ kí ìṣe àti àṣà Yorùbá kó parun. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n pé nídìílé bàbá ẹ̀ náà ó ti di dandan, èèwọ̀ ni gbogbo ọmọbìnrin tá a bá bí nídìílé yìí, ó mọ̀ wípé ọ̀tún tó bá wọlé ọkọ báyìí, tí àwọn ẹbí ọkọ ẹ̀ bá ti ṣe gbogbo nǹkan tó lẹ́tọ̀ọ́ lórí ẹ̀, tó a bá tó gbé níyàwó báyìí, ẹ̀hẹ́n, ọkọ ẹ̀ gbọ́dọ̀ bá nílé.
Bẹ́ẹ̀ ni màmí.
Ó mọ̀ pé obìnrin tó bá bá nílé, ìwọ náà mọ tójú ẹ̀ máa rí.
Mo mọ̀ yẹn màmí o. Ah, mo mọ̀ o.
Aláyé tara ń dúró de gangan náà. Nǹkan á níbí lọ, aláyé tá fẹ́ lọ bá ń sìn tá bá tètè kúrò níbí, a lè má bà á mọ́ o.
Fara ìbalẹ̀, mo understand. Mo ń dúró de Dúpẹ́ ni, ó ní nǹkan tí mo fẹ́ bá sọ.
Bó ṣáà máa fi tiẹ̀ dáa dúró, ó tètè máa bọ̀, èèyàn wá pọ̀ lénìí.
Guys,
Dúpẹ́, what's up now?
mo wà.
How you doing now?
Ẹ má bínú jàre. Ẹ tẹ̀ tí ń ṣe fàájì lọ tí.
Oh yeah, na every day na Christmas.
I'm sorry, mo sáré lọ ṣe nǹkan kan ni. So kí ló wà lẹ̀?
Kò really sí much, mo kàn pé kásáré ra kí n lè já sí nǹkan kan. You know, in 10 days ni birthday mi. So nǹkan tí mo wá wò ni pé mo kàn fẹ́ kákọ̀jọ wà bóyá bíi àwa mẹ́rin, márùn-ún, mẹ́fà, ká má ju mẹ́jọ lọ. Understand? Ká kàn move from one club to another, àtọ́jú mo kàn fẹ́ ṣe coded ni.
Àlàyé irú ọwọ́ wo nìyẹn? Jẹ́ ká yí kíní ìsókè, jẹ́ kí n pèrè orí ẹ lórí.
Dúpẹ́, ó yẹ kó understand pé kò ń ṣòwò tí mo fẹ́ náà ni ò sí, but ó ní reason tí mo ṣe fẹ́ ṣe ní coded. Oore tí mo wá fẹ́ kó ṣe fún mi ni pé mo ní ìdààmú tí mi ò tí ì ṣe rí rárá.
Ẹ kò sí wàhálà, ọmọ pé ibi tí mi specialize lórí nìyẹn. Nǹkan tó bá ti fẹ́ ni kò sọ fẹ́ mi. Kò sọ àwọn nǹkan tó fẹ́, ṣó fẹ́ kó kúnwọ́ ni, ṣó fẹ́ kó lẹ̀ pa ni, ṣó fẹ́ kó ṣe bíbà, kó ṣe anything tó bá fẹ́ sọ fẹ́ mi.
Normally mi kì í fi bẹ́ẹ̀ like máa gbé weight, but bóyá ìjọ́jọ́ bí mi ẹ̀ weight ni mo fẹ́ gbé. Sọ wọn tó bá fẹ́ fún mi jẹ́ kó ó ti yẹ kó kún wọ́n kó kún ẹnu.
Ó ti lọ, kò sí wàhálà, fi yẹn dẹ́ mi.
Àwọn tó bá dẹ̀ pé o lè fún mi birthday gift níjọ́ yẹn, kó kàn fi fún mi gift gbogbo ọ̀rẹ́ tá à ń ṣe ká.
Èwo ni ṣé kí mi fi wá kò lè wá.
Ẹ mo kàn ró ni.
Máa rò bẹ́ẹ̀, má máa rò, má máa jẹ́ kí ọkọ ẹ ṣe kíní jàre. Ẹ fẹ́ mi kọ̀ báwo ló ṣe ń lọ. Ẹ káwa náà ṣe bẹ́ẹ̀, ok.
Ẹ okay, ah, ẹ̀rọ cup méjì lèmi ló ń bí. So how far ṣe seal náà kò sí yá wa.
Ẹ kò sí wàhálà, báwo rẹ̀, báwo rẹ̀.
All right now, mo trust ẹ now.
Ah ah.
Ọ̀rẹ́ dúró náà, mo ń ṣàkíyèsí kankan àtìgbà tí mo ti wà nínú ilé ẹ̀ mi tí kò fi rí ìyàwó ẹ̀, ṣé kò sí nílé?
Ah, ó dẹ̀ disappoint me ṣá. Bàbá ìkà ní ẹgbẹ́ ni màá dẹ̀ fẹ̀jọ́ ẹ̀sùn tó bá ti dé. So for the past 30 minutes àbí 45 minutes tó ti lò mí báyìí, ó ṣe rántí pé ìyàwó mi ò sí around ni. Màá dẹ̀ máa claim pé like ẹ like ẹ, máa make sure pé mo darí irú.
Kò tó yẹn, kò tó yẹn.
Anyway, ó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ kan lọ birthday party látànà.
Mo sọ bẹ́ẹ̀ nítorí pé mo mọ̀ pé tí ìyàwó ẹ̀ bá wà nínú ilé yìí, á ti wá sísàlẹ̀, á ti béèrè lọ́wọ́ mi pé kí ni jíjẹ o, kí ni mímu. Torí bí mo ṣe wà yìí, má jẹ́ n parọ́ tó yẹn, ebi ń pa mí.
Lè fi yẹn lẹ̀.
Fìyẹn lẹ̀, èmi tí mo wà lé mo tó oúnjẹ fún ẹ.
Ẹ má wọra yín. Ṣé tó bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ gbogbo ọkùnrin tó so oúnjẹ, ṣó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ pé mo ń jẹ sí?
Ah, you no sabi mi o.
Ẹ́.
Mo ń ṣe anything, kò sí nǹkan tó fẹ́ jẹ tí mi ò lè ṣe fún ẹ.
Ṣé o mọ nǹkan tó ń wù mí jẹ báyìí?
Tó bá fẹ́ jẹ yóò máa gún fún ẹ. Kí ló fẹ́ jẹ?
Ókè o, tó bá jẹ́ pé o fẹ́ dáná fún mi, àmàlà ló wù mí jẹ. Pẹ̀lú gbẹ̀gìrì, pẹ̀lú ewédú.
Bàbá ẹ̀ lẹ́nu mi òkè. Tí bá wá sí tó bá bẹ́tà nǹkan tó ti jẹ nínú ìgbésí ayé ẹ, kí ló máa fún mi?
Irọ́ ni.
Kí ló máa fún mi?
Gogogogogo ṣé àmì ìmọ̀ ẹni.
Kò sí wàhálà. Máa ro àmàlà fún àyà ajá.
Wàhálà ò ń ṣeré ni.
Wà á chill now.
Ibo ló wá lọ báyìí?
Máa ro àmàlà ni.
Bàbá yìí máa serious later.
Wá dúpẹ́. Ọmọ ó dà pé èmi máa change mind mi o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ tibí tó mú wá fún mi yẹn, e be like say I no wan like that girl.
Ah, ah, ah. Ọmọ yẹn lè ṣé torí pé òun ti gbọ́ṣẹ́ wọ ọmọ yẹn lè gbọ́ ọmọ yẹn tó ọmọ yẹn wà òkè náà.
Mo understand. Ó ní nǹkan kan tí mo rí ni. That girl tó jókòó síwájú mi, ọ̀rẹ́ ẹ̀ tó pè níyàwó lé yẹn. Òun gangan ni mo fẹ́.
Ah, ó tẹ lọ́mọ yẹn ò mọ kankan rí pé kò lè mọ tí kò lè ṣe nǹkan kan ní mo kàn ní kókàn tẹ̀sí mi wá ní kó mọ kankan. Ó kàn wá ṣe bíi tu ẹ̀sìn ìyàwó lé ní ọmọ yẹn kò lè sọ̀rọ̀ mi yẹn jàre, kò sọ̀rọ̀ mbẹ̀.
Ṣorí bóyá ń ṣe yẹn gangan ló yẹ kí mi máa fọ́ ni lọ pẹ̀lú ẹ̀. Ó lè ṣe fún mi náà, gbàgbé ọ̀rọ̀ ìyàwó lé. Mo ọgbọ́n tá máa dá sí mi máa fún ẹ ní 100,000 tó bá lè ṣe. Lálẹ́ yìí mo máa transfer ẹ̀ sí ẹ.
100,000.
Believe me now.
Ah! Sórí bẹ́ẹ̀ bó ṣe wà yẹn, ọ̀rẹ́ mi ni mo dẹ̀ mọ̀ pé kò mọ tí mu tó bá ti mu kékeré sí i, ó máa gbó ni, so mo kàn máa tọ̀pọ̀ tí ẹni mo dẹ̀ ló kú wá bó ṣe máa ṣe tó kù náà.
Okay. Olúwa ni pàdé mi. Lọ́wọ́ kan.
Ìfúnra, ìfúnra, ìfúnra o, ìfúnra màmá ló tọ́. Ìfúnra, ooh, ìfúnra, ìfúnra o, ìfúnra màmá ló tọ́.
Má gún mi lójú o, igi gogoro. Àtòkèrè ló yẹ ká fi wò ó. Kirikiri ẹṣin ní ìwé pé máa buni jẹ. Òwe lágbọ́rọ̀ náà ó dẹ̀ fẹ́ láronú. Ẹ fura, ẹ fura, ẹ fura, ìfura màmá ló tó.
Ó yẹ ká mọ̀ ríran, bàbá ń sunkún.
Ṣé bẹ́ẹ̀ náà ló wàá mọ tìmú rárá ni?
Ṣóun là ń rán fàdítì.
Ṣé mi bákan mi tí ẹ mọ̀?
A kì í pé ká má dẹ́tẹ̀, má dẹ́tẹ̀ bó bá ti lè dánú gbogbo ẹ̀.
Má rẹ̀ okay, kan relax. You're safe, okay?
Ẹ fúnra, ìfúnra màmá ló tọ́.
So má worry.
Ìfúnra,
Just sleep, okay?
ìfúnra, ìfúnra o, ìfúnra màmá ló tọ́. Ìfúnra, ooh, ìfúnra, ìfúnra o, ìfúnra màmá ló tọ́. Ìfúnra, ìfúnra,
Ìfura, ìfura màmá ló tọ́.
Ibo ni mo wà? Kò sáṣọ lára mi.
Láì ṣètúwí aṣọ ó yẹ ká gbà ó fura.
Yéè!
Àníkẹ́ fura o.
Ayé mi ti bàjẹ́. Ah! Yéè!
What? Oh, báwo ló ṣe ṣẹlẹ̀? Sọ fún mi, jọ, ṣé o dọ́gbọ́n láti pretend pé virgin yẹn ni ká tó ṣe nǹkan tá a ṣe? Àbí lẹ́yìn tá a ṣe tán lọ dis virgin ẹ?
Kò rí bí ọkọ mi lẹ́yìn ìgbà tá a ṣe nǹkan tá a ṣe tán ni èṣù ló yá mi lò.
Ìwọ kọ́kọ́ lè ṣù, ìwọ kọ́kọ́ lè ìkà.
Let me explain.
Explain what? Explain what? Ah! Oh my goodness. Oh, aṣẹ́wó ni ẹ. So ó ṣèrànù, ó ṣèrànù. All right, kò sí wàhálà. Wàá ní gẹ̀ẹ́tẹ̀, wàá dẹ̀ gbà, wàá gbà.
Má gún mi lójú o, igi gogoro. Àtòkèrè ló yẹ ká fi wò ó. Kirikiri ẹṣin ní ìwé pé máa buni jẹ. Òwe lágbọ́rọ̀ náà ó dẹ̀ fẹ́ láronú.
Báwo ni jàre? Ṣé wàá okay?
Bẹ́ẹ̀ni sir.
Ǹjẹ́ o ti jẹun?
Bẹ́ẹ̀ni.
Oh, very good.
Mummy, báwo ni kí n ṣe ra?
Mo ṣáṣì ní sùúrù, jẹ́ kí n lọ dọ́kọ mi lóhùn. Ọkọ mi.
Ẹ fura, ẹ fura, ẹ fura, ìfura màmá ló tó.
Ó yẹ ká mọ̀ ríran, bàbá ń sunkún.
Kókókó ṣóun là ń rán fáditì. A kì í pé kọ́mọ kékeré má má dẹ̀tẹ̀ bó bá ti lè dánú gbogbo ẹ̀.
O ní sáàbù mi tó gbé sílẹ̀ ẹrú ẹ̀ ní kò sáàbù. Ẹ má bínú mọ́. Àǹtí mi, ẹ dẹ̀ take care easy.
Ẹ fúnra ìfúnra màmá ló tọ́ o.
Ṣé tí wàá pè? Àǹtí mi, ẹ kó tọ́ yín kó wá jẹun náà. Darling, darling, ọkọ mi ò dẹ̀ jọ máa bọ̀ kó wá jẹun.
Hey, hey, never and ever in your life. In your life. Kí ni túmọ̀ yẹn? Níjọ́ wo ni mo jó oúnjẹ inú ilé ìgbẹ́yìn? Be careful. Níjọ́ tó bá tún pè mí rẹ̀, wàá regret ẹ̀. Idiot.
Ó yẹ ká mọ̀ ríran, bàbá ń sunkún. Kókókó ṣóun là ń rán fáditì. A kì í pé kọ́mọ kékeré má má dẹ̀tẹ̀.
Dúpẹ́, Dúpẹ́ lè ṣí bó ló wà jáde kó wá sí ìbàyẹ̀ kó wá dá mi lóhùn. Dúpẹ́.
Kí ló dé, kí ló fariwo, kí ló ṣẹlẹ̀?
Ò ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó da lé mi rú tán, tó darin èmi àtọkọ mi rú, ó wá ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀ lẹ́nu tiẹ̀. Ìwọ tó pé dàbí mo ṣe dà ní ẹ́, ó ṣàfẹ́ báyé mi jẹ́, báyé ẹ ṣe bàjẹ́ finally ló ṣe fẹ́ báyé mi jẹ́, kò dẹ̀ lè work fún ẹ. Ṣé o ti gbọ́?
Ẹ gbà mí torí Ọlọ́run, báwo ni mo ṣe rí tó ṣe fẹ́ rí tí mo ṣe fẹ́ kú wọn náà rí? Ẹ báwo mo ṣe dalí ẹrú ṣòro ọmọ rògbòlọ́mì tí mo fi ro gbogbo yín pọ̀ ni? Ṣé ókè má bínú torí Ọlọ́run sí, ṣé torí pé mo introduce ẹ sí yàn ọ ẹ̀jẹ̀ bá débi pé ẹ̀fọ́ kulẹ̀ ara yín, ṣé ẹ ló wá darí ẹrú ni? Ṣé wọ́n sọ fọ́kọ ẹ ni? Àbọ̀kọ ẹ sọ pé mo wá sọ fóun ni? Wọ́n lo smart now, gbà tó wò pọ̀ mọ́ tí mo kí ló mú fún? Àbí mo fi rọ́ ẹ ni? Ṣé mo fọ́ọ̀sì ẹ ni? Ṣèbí wọn ló fọ́kúlí lọ́fọ́kúlí ẹ, wọ̀dẹ̀ ló fọ́kúlí èèyàn, kí n tèmi, mo wà ń bẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà. Nǹkan tí màá ṣàsọ fún ẹ ni pé má jẹ́ kí n rí ẹ nílé mi mọ́ o, má dẹ̀ ẹ́ bá pe aago mi mọ́, tó bá pe aago mi màá ṣe ṣégè fún ẹ. Ìwọ ọ̀rẹ́ òṣì ọ̀rẹ́ rádaràda, ó lérànù ọ̀rẹ́.
Ó ń tọ́ra ẹ, kí n má délé ẹ mọ́ fọ́ọ̀nì, kí n má pè ẹ mọ́ fọ́ọ̀nì, ọ̀rẹ́ tájọ bẹ̀rẹ̀ yí àjọ máa ṣekú ni.
Sórí tí n bá ti ń rí ẹ báyìí, iṣẹ́ orí mi máa ń tẹ̀lé.
Ẹ ṣọ.
Ọlọ́run, orí mi máa ń gbé ágíágí.
Èmi gan kó yín jẹ bàbá.
Ẹdú ẹdú, ṣàlàfíà lẹ wà. Wọ bọ́ báyìí bọ́ báyìí bọ́ báyìí bọ́ báyìí bọ́ báyìí. Mo ti máa ń wí ẹ tipẹ́. Ṣó tiẹ̀ rí wọ yìí, ojú ẹ máa ń lè pọ̀. Àti pé àtiwọ́ náà gan pàápàá. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀, ojú kan náà àwọn agbèrò ìyànà pàjá yẹn.
Normal already, ẹ get ẹ. Ọ̀làgbé tíkẹ́tà lèmi náà already, ó ti yé yín. So up three tire.
Sórí wọ, mo ti mọ̀ wọ tẹ́lẹ̀ pé o kì í ṣo lè bá wà. Ṣùgbọ́n owó lémi òun falẹ̀ jù.
Ẹ mọ̀ pé màá ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ already náà.
Ọ̀rọ̀ owó lẹ́yìn yẹn lẹ máa fẹ́ sọ, ó ti yé yín. Ṣùgbọ́n ẹ mọ bí iṣẹ́ ṣe ń lọ sí, àṣà lè jalè, àwọn òde ń ṣọmọ olè, ẹ ṣáà mọ̀ wá nà. So tó bá ti di January àbí kí ló fi àfún yín lówó yín àbá.
Ẹ bá yín sọ́nà nìyẹn.
Tó bá di January yẹn kò gbọdọ̀ kọjá. Ṣé rí January yẹn tó bá kọjá báyìí, máa jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ o. Ṣé ẹ gbọ́? Ilé mi rè mo fi ń jẹun. Ó dá ó dá.
Onílé.
Orí wà níbẹ̀ gidi.
Onílé.
Ṣé orí àwọn kìíní burúkú ìmọ̀ sí inú ilé ìrè yẹn?
Ìyá bàbá.
Bẹ́ẹ̀. Sórí bí bá ti ń rí ẹrù ayẹ báyìí, iṣẹ́ orí mi máa ń tọ̀nà.
Bàbá o. Bàbá yìí náà ní ti.
Ọmọ ire, ṣàlàfíà wà, ojú ẹ̀ rèé. Bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí. Ẹ̀ẹ́, mo tún rí ẹ lẹ́yìn.
Ẹ rí mi o.
Kí ṣẹlẹ̀?
Ẹjọ́ ọ̀rẹ́ mi ni mo wá fi sùn yín, mo wá ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún yín ni.
Ṣé ọ̀rẹ́ kan náà tí mo gbà sílé?
Eléyìí tẹ́ gbà sílé ni o. Mo wá sọ fún yín pé èmi ò san owó ilé ẹ̀ mọ́, òun ni mo ní kí n wá ṣàlàyé fún yín.
Dúdúdú, owó kókó sọmọ yìí.
Mi ì sanwó ilé ẹ̀ mọ́, tẹ́ ẹ bá dẹ̀ ṣe continue láti máa gbà sínú ilé láti jẹ́ kó máa gbénu ilé yín lọ, kò kàn mí.
Níyàn ọ̀rẹ́ tó rí yín mọ́ tímọ́tímọ́.
Mi lọ́rẹ̀ẹ́ òṣì, mi lọ́rẹ̀ẹ́ wèrè. So
Tẹ́ ẹ̀ dúró ná.
ẹ wá bàbá, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú títí ẹ̀ mọ́.
Fara ẹ̀ balẹ̀ kó ṣe gan-an. Èmi kò ṣe wá bí.
Bàbá ẹ fi wọ́n lẹ̀. Àwọn ọlọ́mọ kan tó jọ dàpọ̀, ẹ jókòó ká máa ṣe fàájì wa.
Kí n ṣe ẹ náà.
Mo ní kẹ́ fi wọ́n lẹ̀.
Fara ẹ̀ balẹ̀. Sórí dédé ẹjọ́ yóò wá rò yìí. Dédé ẹjọ́ wàá rò níbí. Ẹ bá mi ọ́. Sórí àwọn òkè ńláńlá ìwà láyé yẹn, òun rè rànjú mọ́ mi. Kódà wò bó ṣe ń lọ yẹn, òkè Ṣàngó, òkè Mọ̀pọ̀, Ìbàdàn ro wa, òun nìkan rè gbèrú. Sórí eléyìí mo ti fi panu títí ó ti fẹ́ sún mi, eléyìí sì sunwọ̀n.
Bàbá ẹ jọ, ṣé ẹ fi mí pa nìyẹn àbí? Ẹ fi mí pa, ṣó tó tèmi ni? Ṣó tó tèmi tó wà níbí báyìí?
Wẹ̀yìn ẹ̀ kó wẹ́nu lẹ̀ kó wẹ́nu ọkọ́.
Ẹ fẹ́ kí n máa bínú sí yín o. Máa bínú sí yín o.
Farabalẹ̀, wẹ̀yìn ẹ̀ kó wẹ́nu lẹ̀ kó wẹ́nu ọkọ́. Ìdí ara rẹ̀ Ìbàdàn ro wa, òun nìkan rè gbèrú lẹ́kọ̀ọ́ yìí.
Ok, ẹ má wọrí, kò sí wàhálà.
Ọmọ ń ṣe mí. Wo ó rè mọ ibi báwọn kò gbà.
Kẹ́mi, ó kò ṣáà ní farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa àti Kúnlé ọkọ ẹ̀ pátápátá báyìí láàbúrò ẹ̀ ṣàlàyé ìgbà tó dé. Àbúrò ẹ̀ ṣàlàyé fún mi pé gbogbo ọjọ́ 10 tó wá fi báwọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ ṣeré, ó ní ọkọ ẹ̀ ò jókòó bá ìṣẹ́jú kan sí dining table yìí kó mú ẹ a bit báyìí nínú gbogbo oúnjẹ tó ń sè pé kó fi sẹ́nu. Kí ló dé tó kó oúnjẹ sílẹ̀ fún ẹ?
Ẹ wo màmí, kò kí n ṣe oúnjẹ nìkan ló kọ̀ sílẹ̀ nínú ilé o. Even ó ti tó oṣù 6 tó ti bá mi ní àjọṣepọ̀ nínú ilé.
Ẹ Kẹ́mi, ẹ̀ẹ́dẹ̀jọ́ gbénulé, kí ló dé, kí ló ṣe fún?
Kò yé mi o.
Kẹ́mi, báwo ló ṣe máa sọ fún mi pé o mọ̀? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe? Ṣé kìí ṣe wọ́n ló ṣe Kúnlé?
Màmí, mi ò ṣẹ̀ o. Torí àìmọye ìgbà ni mo ti rán àwọn èèyàn sí kán bá mi bẹ̀. Èmi gangan fún ara mi tún bẹ̀ pé tí mo bá ṣẹ̀ kó dáríjì mi. Still yet kò change, màmí.
Kí ló dé èèyàn ṣe máa wà tó máa ń dinú tó tó báyìí?
Bọ́mọdé bá ṣubú, iwájú ni mò ń wò. Bàgbà bá ṣubú, á sì wẹ̀yìn o. Wọ́wọ́ bọ́mọdé bá ṣubú, iwájú ni
Bọ̀dá mi, bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣe ń tẹ̀ ń ronú? Ẹ̀ ń ronú, ìyàwó yín náà ń ronú. Kí ló ṣẹlẹ̀, sọ fún mi?
á sì wẹ̀yìn o. Ẹ ṣọ́ra fún wọn.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, báwo ni pàtí tẹ̀lé lánàá? Ó dùn o, mi ò tẹ̀lé fẹnu sọ tọ́ mi tó fẹ́ rìn tó bá ń gbọ́ ó ṣá ṣá prapra. In fact, mi ò tiẹ̀ lè fẹnu ròyìn ẹ̀ tán.
Ọlọ́run, o miss gan.
Àwọn ọmọ next person sí Báyọ̀ rẹ̀ wá ló kú báyìí sí yìí o.
Fọ kí ló dé tẹ máa ń ṣe báyìí? Kí ló dé tẹ máa ń downgrade mi náà? Ó yẹ kẹ́ mọ̀ pé gallant babe lèmi. Ṣé tí má máa ṣe tèmi báyìí?
Orí omi. Mo trust ẹ mẹ́. Hello sir, hello, hello bọ̀dá mi. Sir? Sẹ̀mó? Okay, àmàlà. All right sir, mo ti gbọ́ sir. Okay sir. Màá bá yín ṣe sílẹ̀, mo ti gbọ́ sir. Ẹ má pẹ́ o. Okay sir.
Ẹ jọ, àwọn olótún pè ẹ́, ẹ̀gbọ́n ẹ̀ àbáwọn boyfriend ẹ?
Ẹ̀gbọ́n mi ni jàre. Àwọn àtìyàwó wọn ń jà ni.
Kí ló ṣẹlẹ̀?
Èmi dẹ̀ mo ń bá wọn dáná. Ojoojúmọ́ báyìí iná dídá ni. Tó bá ti lọ bí ṣé bá ti ń bọ̀ báyìí, bá mi sóúnjẹ, bá mi sóúnjẹ, bá mi gbogbo ẹ̀. I'm just tired. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn o. Àti sẹ́tẹ̀ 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 wọn gbọ́ àwọn méjì báyìí.
Ẹ but èmi fi pé tọ́rọ̀ bá rí báyìí. Ṣé ẹ lólórí ẹbí ń lé yín ni? Wọ́n dẹ̀ lọ fẹjọ́ sùn wọ́n, àbí?
Ó dẹ̀ rí sọ ọ́, mi tí wàá fọkàn sí rárá pé mo lè sọ fún olórí ẹbí. I will try that. Máa pọ̀ olórí ẹbí wa. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé ọ̀rẹ́ mi. Ó tí màá ṣe nìyẹn, ó yá ẹ ká ṣe fàájì bọ̀, ẹ ká ṣe fàájì bọ̀.
Kúnlé, ń gbé mi ní sẹ̀ láàrin ìwọ àti ìyàwó ẹ̀. Ọmọ yìí ló délé ló wá wí sí mi wí bóun ti ń wò ó, ojú yóò mú wò ó dàbí ẹni wí nǹkan kan ṣe láàrin. Ó wíyàwó ẹ̀ hàn pé òun ó wí ó ṣàlàyé fún un. Nǹkan á máa ṣẹlẹ̀ ní á gbọ́, èmi dé ń gbọ́ èmi ṣẹlẹ̀.
So weekend tí wọ́n wá lóun bí báyìí, ó wá fi ṣọ́ èmi àti ìyàwó mi lọ́wọ́ lẹ́sẹ̀ ni.
Ẹ má bínú.
Will you just shut up? Tó bá tẹ̀ wá observe pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wa, so èmi ò ṣe é pé kò sọ fún ọ̀dọ̀ bàbá ló yẹ kó lọ.
Bọ̀dá mi, ẹ má bínú. Ìgbà tí mi ò rójú yín lẹ̀ ni mo ṣe lọ sọ fún Big Daddy.
Ẹ mò ń gbójú sókè rìn káàkiri ni.
Iṣẹ́ yìí ó ṣe èso burú ni. Ṣé nǹkan máa ṣe láàrin ẹ̀yin méjèèjì? Kìíní lè wí ǹjọ́ oríire ǹjọ́ oríire só burú ni. Kèsínú mọ̀lẹ́bí ẹni.
Kò ń ṣe nǹkan tí mo mí nìyẹn.
Èmi lọ à ń sọ. Ẹ̀yìn wo Kúnlé, èmi ní ṣẹlẹ̀ gangan gangan.
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wa, ẹ má dá lóúnjẹ rẹ̀.
Tó bá jẹ́ mi kún bàbá, yọ mọ́rọ̀ pamọ́ kò mí. Kéda o, torí èrì tí mo mi lọ yọ ń lọ, kèsẹ́ lómi yóò lè sẹ́yìn ẹ, yé sẹ́ ló sọmi lójú, èmi ní tọ́jú ẹ, èmi ṣẹlẹ̀.
Ẹ yà fún wa láyè.
Wọlé lọ, wọlé lọ,
Excuse me, dog.
wọlé lọ tiẹ̀.
Ọjọ́ mẹ́ta mo fẹ́ ra epo.
Alright. Ẹ ṣí táǹkì.
1,000. Ojú ọkàn pẹ̀lú mo ti béèrè ẹ béèrè ẹ.
Àwọ̀ má bínú. Wo dúró, meet baby mi, àwọn tó ń take care mi lélẹ́yìí.
Ẹ ṣe sá o. Ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn, báwo ni iṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ wà.
So baby, bá ṣe sọ sí ni o, bá ṣe sọ sí ni o.
Má worry, kò sí wàhálà. No problem, má worry.
So mo tún lè rí ẹ. Mo ti béèrè ẹ béèrè ẹ béèrè ẹ.
Lọ́wọ́ ta ni? Are you kidding me?
Seriously. Wọ́n sọ mi pọ̀ sí ilé. Ìwọ tẹ̀fà Àjàlá ni ẹ.
Ah, that's true, that's true. Èmi náà travel. Wá, ọ̀rẹ́ tẹ̀tẹ̀ jọ máa ń ṣe 5 and 6 kiri yìí ń kọ́.
Ìyẹn wo ó fi ojú mi rí máa ń bo.
Ẹ̀ẹ́, ó fojú ẹ̀ rí màá bo.
Ah!
Bẹ́ẹ̀ ṣe jọ máa ń ṣe tó yẹ, ó lè betray ẹ̀. Kò wá sẹ́ni tó yàn fẹ́ trust mọ́ nìyẹn o.
Torí pé ó sì ń lé ni mi bá ti gist ẹ lóríṣiríṣi.
Wò ọ̀rẹ́ mi, mo ní láti gba nọ́mbà ẹ̀. Torí mi gan, mo ní láti sáré dé ilé mechanic.
Okay.
Yeah, kí n lọ gbé mọ́tò mi sáré jẹ̀rú.
Ìfúnra, ìfúnra, ìfúnra o, ìfúnra màmá ló tọ́. Lótọ́, lótọ́, lótọ́. Ìfúnra, ooh, ìfúnra,
Ah, dúpẹ́. Fine, ọmọ yìí ò bad, but housewife yẹn ni mo rò bó máa mú wá fún mi náà. Ọmọ kò mọ̀ sọ wọn pé mo like iṣẹ́ ọmọ yẹn.
Ó jẹ́ mẹ́nu kú lórí ọ̀rọ̀ yẹn, ìyàwó lè wèrè wo. Ọmọ yẹn kọ́ ló ń ṣe bí olóṣì nínà. Lórí pọ́nkàn kan kúlé ẹlẹ́ẹ̀kọ́ ló dẹ̀ ń sọ ọdún rẹ̀ di wèrè. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n fẹ́ di wàhálà sí mi lọ́rùn. Gbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn jàre.
Ẹ ẹ ewé ń gbà yẹn.
Ṣorí eléyìí tí mi gbé wá fún ẹ yìí. Pàdí mi, gbà bẹ́ẹ̀ mi gbèrú iṣẹ́ ilé wa rí.
For real.
Tèmi bá sọ fún ẹ pé ọjà tèmi gbé wá yìí ò jẹ́ rí. Gbà bẹ́ẹ̀. Ṣọlá àwọn ilé wọn bad. Ibi tọmọdé yìí bá dìde tó bá ń bẹ́ẹ̀ ṣe lórí bẹ́ẹ̀dì. Wàá rò pé bóyá ó láwọn ẹgbẹ́ kan tó pè wá ni. Ọwọ́ máa di mẹ́wàá ni. Ó kàn máa fọ́ pé à. Bí ìgbà tí èèyàn mẹ́rin bẹ́ẹ̀ ṣe lélẹ́ẹ̀kan náà ni. German machine.
Ah, Angel, báwo ni?
Fine.
Ah, kí lorúkọ?
Becky.
Becky.
Ó Becky.
Ọmọ yìí máa bad gan nìyẹn. Ah, ó wà ń bí ó wà lórí ìdúró. Dúpẹ́ ń parọ́ kan mọ́ ẹ. Ó ní tó bá bá mi ṣeré, ó ní màá dàbí pé èèyàn mẹ́ta ní ṣóòótọ́ ni.
Kò sí rọ́ǹbẹ̀. Fat ọ̀ sọ dáadáa gan torí tí bàbá yín ṣeré gbé àyín gbé ẹ máa sá lọ fún mi. Mo kàn kí n gbéraga lọ́wọ́ mọ́ mi ni mo ti kọ́. Olórí burúkú nìyá tó bí lọ́mọ. Àwọn yóò bad gan.
Ó ti rí súra ẹ̀. Kò sí wàhálà, ó máa bẹ́ mi náà lé, ó ti yẹ.
Ìwọ náà ṣàrí báyìí, ó yá yín.
Tún account number ẹ̀ send kí n yín sí ẹ.
Bọ́ọ̀lù ń bẹ ọ̀gá dé, you get my account number, e dey inside inbox.
Ah ah, kí ló dé ń ṣe báyìí?
Ó wà nínú message, ó wà nínú message, wo inbox, wo inbox. Sáré yìí, sáré yìí.
Ṣé pé màá tún pè ẹ́?
Ah.
My God.
ìfúnra, ooh, ìfúnra,
Ah, ẹ káàsán jàre.
ìfúnra o.
Ah, mo fẹ́ gba key room tí ọ̀rẹ́ mi bá mi book.
Okay, Malaysia.
Yeah, I think Malaysia. Oh, thank you, jàre.
Jàre.
Èyí ọ̀tọ̀ lobìnrin tó gbókùrùn, ọ̀tọ̀ lobìnrin tó tún gbé wọlé.
Kí ló kàn ẹ́ ti dé?
Ah, mi ò lè wait láti bó ọ̀gẹ̀dẹ̀. I swear to God. Ara mi ò balẹ̀ rárá. Orí ṣe mí ẹ̀yà.
Ẹ bá má jẹ́ kó jẹ́ ni.
Àwọn wo nìyẹn?
Kò sí kankan.
Oṣó.
Hello, Becky. Ah, sára àwọn eré tó máa ń ṣe lélẹ̀ ni. Yé! Yé! Mo kú o! Becky! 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 Ah! Mo dáná! Becky! Becky! Becky!
Tina, wọ́n lọ máa ṣe náà lálẹ́ yìí o, because ó dà ipò rẹ̀ bí n pé so you can cover for her. Hmm? Ṣé bọ́lá yẹn wà? Tó ń kún sójú yìí.
Máníjà, mo gbóhùn ariwo kan lókè ìsinyìí o, ó lè pé ní Malaysia.
Yeah? Ariwo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Malaysia. Excuse me, what?
Becky, ṣàánú mi. Ṣàánú mi, Becky. Becky jọ̀ọ́. Becky! Má fi mo dákú ṣeré ńlọrọrin náà. Becky! Becky! Yeah! Hello? Yeah, who's that?
It's me, the manager. Please open the door.
Wọ́n jẹ́. Sir.
Ẹ ti pààyàn.
Rárá sir. Ẹ ìgbà tí mo kọ́kọ́ wọlé tó jókòó tó sí bẹ́ẹ̀dì yẹn, mo máa ń bọ́ bàtà níbí. Bí ni mo dé tún mo bọ́ bàtà. Mo gbọ́ tó sọ pé kọ́ máa jẹ́ kó jó ni. Ẹ má ti pẹ́ ní bọ̀dẹ̀ jọ.
It will be fine, it will be fine. Hello, Mr. Williams. Ṣé wà ládùúgbò ẹ jọ̀ọ́, ṣé wà ládùúgbò? This is very, very urgent, please. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ urgently. Nǹkan ṣẹlẹ̀, ẹ máa bọ̀ urgently, ẹ jọ̀ọ́.
Ẹ má ṣe. Ah!
Ẹ jọ̀ọ́, you have to be here now.
Becky! Becky dìde kó sọ fún pé mi kọ́ ni mo pa ẹ̀.
Please, please.
Ẹ sir.
Oh,
Okay, sir. Ẹ jẹ́ kí n explain bí kan.
Mọ́mì wa, mo rí ọmọ yín obìnrin tó wà nílé ọkọ nínú òkùnkùn bírímù bírímù.
Sàlí Sátánì,
Èyí tó já sí pé ìgbéyàwó ẹ̀ léwu o.
ẹ ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ìyá Kẹ́mi, Bíbélì sọ fún mi wípé tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn á paradà ni.
Bẹ́ẹ̀ni, á paradà, bẹ́ẹ̀ni, yes.
Ó dẹ̀ sọ wípé etí òun kò di láti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní ká kanlẹ̀kùn, ó lóun yóò ṣí. Ṣé wá rí ọba tó wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó fọ̀n bí ọmọ ènìyàn? Ó sì wà láàyè. Mo nígbàgbọ́ wípé tí ẹ bá wá sórí òkè wa, èmi àti àwọn àgbààgbà wòlíì pẹ̀lú ẹ̀yin, tá a bá gba àwẹ̀ ọlọ́jọ́ 3 pẹ̀lú àdúrà, ogun yìí máa ṣẹ́. Ẹ̀yin máa wá wá sí ilé, ẹ wá gba àwẹ̀ ọlọ́jọ́ 4 tó kù.
A wá jẹ́ ọjọ́ 7 lápapọ̀.
Àwẹ̀ funfun ni o.
Ìyá àdúrà funfun, ìyẹn níṣẹ́ mélòó ni mo kó kalẹ̀? Àṣẹ ní wọnú bíríbírí mo ní mi ò wọ̀. Ó ti yé mi, àníkógun yẹn ṣàṣẹ.
Ṣùgbọ́n tẹ́ bá wá fẹ́ gba àwẹ̀ yìí, tẹ́ ẹ gbàdúrà fún wọn lọ́wọ́, ìhòòhò ọmọlúàbí òun lè máa gbàdúrà fún wọn o. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ogun yẹn máa ṣẹ́.
Ó ti yé mi.
Mọ́mì, ẹ jẹ́ ká gbàdúrà.
Ìfúnra, ìfúnra,
Ẹ̀yin ni Dúpẹ́.
Ẹ ní mo ẹ jọ àbẹ́lẹ̀ lè
màmá ló tọ́.
Wọ́n sí géètì.
Ìfúnra, ìfúnra, ìfúnra o.
Àbẹ́là, kí ló dé? Ẹ kí ló tó pè mí ní pèjáyà bẹ́ẹ̀ yẹn?
Ọmọ tó máa ń ṣèyàn mẹ́ta tó gbé fún mi lójijì ó ti kú.
Come back here, come back here. Hey.
Àbẹ́là, nígbà tí yóò kú kí ló pè mí fún? Ṣé mi ṣiṣẹ́ ní mọ́ṣúárì ni? Ó ṣe máa pè mí nírú táìmù báyìí.
Bàtà béèrè pé àwọn mélòó lájọ wá bí ni mo ṣe pé.
Ìwọ tẹ́lẹ̀ jọ wá, ṣé mo mọ̀ eré ìṣàjọsùn ni? Ẹ kò sì fẹ́ rí mi pé mo ń wọlé bọ̀, mo dẹ̀ gbé fóònù dání, mo dẹ̀ ń bọ̀, mi ò kí ló pé?
Hey, madam, Williams orúkọ mi
Ẹ pẹ̀lẹ́ jáde bọ̀dá Williams, tó jẹ́ kó pè mí nírú táìmù tó pè mí yìí.
láti state CID.
Mo padà ṣẹ̀wọ̀n.
Àdúgbò yìí ni mò ń gbé nígbà tó ń pè mí lára incident tó ṣẹlẹ̀. Mo dẹ̀ sí call àwọn tó kù mi, wọ́n ti ń bọ̀ lọ́nà fún nǹkan tó ṣẹlẹ̀. So advice mi fún yín ni pé ẹni tí wọ́n fẹ́ sọ bíbá, ẹ ṣáà jẹ́ ká dé station akẹ́ tó sọ, ẹ ní láti sọ kankan.
Ẹ sọ báwo, mi ò ní kankan tí mo fẹ́ sọ. Ń sọ̀rọ̀, kò sí kan tí mo fẹ́ sọ. Ó dá tẹ́bọ̀ sẹ́ni jẹ́ kí n sọ ẹyọkan yìí náà. Ṣé ní mi mọ bíbá yìí rí? Mi ì dé bíbá yìí rí. Ṣé bí mo ṣe rí pé òun lójú yọ̀nà fún mi, Google Map ló gbé mi bọ̀, mo kàn ń wo owó báyìí tí mo fi wọlé ní mi gbọ́ mi.
Excuse me, madam. The receptionist told me ẹjọ́ wà ní. And in fact, ẹ̀yin lẹ book yàrá tí wọ́n stay sí.
Yàrá bo èmi kẹ̀ yàrá.
Yes, you guys came together.
Aláburúkú tí mo lálẹ́ ni ó yá, madam, ó yá. Okay, ká tẹ̀ sọ pé we came together. We came together, but I live alone. I go alone.
I don't know. I just know you guys came together.
You don't know I go alone, but you know I come together.
Ọlọ́run dà fún ẹ o. Àlàbá máa bẹ abẹ́lẹ́ àbí kí ló ń jẹ? Ṣé kò tó ṣe fún mi yìí já Àlàbá?
Will you quiet?
Mo ti gbọ́.
Hello? Kí ló ṣẹlẹ̀ látara nàbúlẹ̀ ti dé? Ẹ ti dìde.
Ìfura,
Àdúrà.
ìfura, ìfura o, ìfura màmá ló tọ́.
Má gún mi lójú o, igi gogoro. Àtòkèrè ló yẹ ká fi wò ó. Kirikiri ẹṣin ní wípé máa buni jẹ. Òwe lágbọ́rọ̀ náà ó dẹ̀ fẹ́ láronú. Ẹ fura, ẹ fura, ẹ fura, ìfura màmá ló tó.
Ó yẹ ká mọ̀ ríran, bàbá ń sunkún kókókó ṣóun là.
Kí ló tún ṣẹlẹ̀? Ó ṣàlàyé kó máa pa fàájì mọ́yàn lára ìwọ ọmọbìnrin.
Lọ lé wọn pé ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, mo fẹ́ lọ dáná fún wọn.
Ẹ ṣáà mọ̀ pà ń jáde náà.
Ah, mi ní lè tẹ̀lé yín o. Ah, ẹ má gbé yẹn wá o. Ah, mi ò lọ o.
Jọ dúró náà, ṣé wọ́n nìkan lọ́wọ́ kọ́ lẹ́gbọ̀n ni? Àwa náà ṣàlẹ́gbọ̀n lé. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ó sún mi o. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ wọn ti sùn. A ti parí ìjà ọ̀rọ̀ tẹ́ ní kí n sọ fún wọn pé kí n lọ sọ lórí ẹbí, mo sọ o.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ah, hey. Mi bá mọ̀ kí n má ti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi wọ́ mi. Ah, all insult mi. Mi ò tiẹ̀ bí ìbẹ̀rẹ̀ apẹ́gbọ́n mi lè sọ̀rọ̀ sí mi. Ó ní wáyé tí mo ṣe máa lọ sọ fún orí ẹbí. But bí ṣé mo rán mi ṣẹ́ ni.
Lóòótọ́, but olórí ẹbí yẹn ṣé wọn ṣaka tó ni? Ṣé mi wọn ò tọrọ ni?
I'm just tired of them. Àwọn ọlọ́dẹ̀ mọ̀. So kòkó èmi, mo máa ṣayé mi mẹ́ẹ̀ẹ́n ọmọ. Ayé ẹ lọ jàre.
Ó ṣayé ọ̀rẹ́ mi.
Ọ̀la ẹ má gbàgbé o, tá a bá ti kó mi báyìí mo ń lọ ilé o.
Ó tiẹ̀ mọ nǹkan tó máa sọ fún mi, ọdún máa sọ rè pé ìwọ náà yé dá sọ̀rọ̀ lọ́rọ̀ àwọn lẹ̀.
Èyí náà lè advice mi pé kí n sọ náà.
Ẹ nà ó ṣé kó má sọ tó wò.
Ẹ ṣáà play, ẹ ṣáà play lọ, ẹ play lọ.
Wò ó kàn máa fi ṣẹ́ pa ẹ́ ni ìwọ ló mọ̀.
Ẹ play lọ lẹ́yìn wọ́n múlẹ̀ máa nù ẹ́. Ó yá, ó yá, play, play lọ, má à máa nù ẹ́.
Ó wà lára ẹ̀ kí ni? Mélòó lára ẹ̀? Níwájú tèmi, kò tó bẹ́ẹ̀.
Ìwọ, ó yá, let's go.
Ṣáà lọ pàtí tà lọ mọ́ ni.
Wo ọmọ wo máa wòran, máa wòran.
Pàtí wo lẹ tún ń lọ? Ó jẹ́jẹ́ ká máa kó ẹ, kí ló ṣe ẹ́?
Máa wòran, wòran. Ọ̀ọ́.
Báwo ni ó jẹ lọ, ó jẹ long time lóru. Ẹ́ kí ni? Ó ṣe wá ṣọwọ́ bí ọwọ́ akàn báyìí. Ó jẹ́ lọ mú gi jẹ́ àwọ̀ kan tó lè ṣe fún wa. Mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀?
Ah, oh my God.
Kí ló ṣe ẹ́? Àní kẹ́ máa fara balẹ̀.
Ìwọ náà wá try ẹ̀.
Mo ní kó mu ọtí, òun sọ pé ò mu ò mu ò mu. It's getting too much on the show mọ̀ṣá. Wọ́n máa ṣàkọ tí ó lọ sí.
Ó má dá lóhùn tiẹ̀. Ó máa kí mo gbélé tí wọ́n mú yìí. St. Mary mà làwọn.
Èmi olí ó dẹ̀ pé ẹ̀kàn jókòó síbà ẹ̀mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àbí? Ẹ̀mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ yín Àbẹ̀là.
Abẹ́là, kí ló ṣàlẹ̀? Abẹ́là tó ń jayé ní downtown ní Abẹ́là.
Ojú mi kòrókòrò báyìí ló ṣe. Ní òtẹ́ẹ̀ tí ẹ̀gbọ́n mi lọ́ọ̀dì sí, tí obìnrin kú mọ́ lórí.
No, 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 nísùúrù, ó mì pé obìnrin kú má bẹ́là lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Are you serious? Ah, Rosie. Bọ́n tó ń sọ náà.
Gbogbo yín tẹ́yẹ kò sí ìbà ẹ̀gbọ́n ẹ̀ sèvù ẹ̀ ṣe wà yìí o. Ẹ̀ sèvù rárá rárá. Ọlọ́pàá ń wá gbogbo yín, so mi ò lè jókòó síbà kí n máa bá yín mutí.
Mama,
Kọ́lọ́pàá wá ní kó wá kó wá kó wá pọ̀ àbí kó wá pọ̀ àkókò tani.
kí ló ń ṣe yín? Ẹ máa sọ sórí tẹ́ ẹ mọ̀. Kí ló ń ṣe?
Excuse mo ní ojú mi ló ṣe story wo mi ò lè jókòó sí ìbà kí n máa bá yín mutí
Ojú ẹ̀.
Cinderella, Cinderella, calm down, calm down.
kó wá kó wá kó wá pọ̀. Excuse me, excuse me, excuse me.
Hey, Abella, Abella.
Ṣe ó serious?
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Guy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi safety ẹ̀ nǹkan ni mò ń wò, security wa matter, pé ó bẹ́ẹ̀ tàkàrà kúrò ní báyìí. Èmi náà fi pé àwọn ìwọ láyà àti ẹ̀wọ̀ bold, èmi ò bold, mi ní conscience fáwọn bí a kí wọ́n jókòó máa rí ẹ later, ó ti gbọ́.
Wá, báwo ló yẹ fẹ́ ṣe? Kí ló fẹ́ sọ tó bá dénú ilé?
Ìwọ má worry. Ṣáàjà ló má worry.
Mi ò fẹ́ wàhálà o.
Má worry, má handle ẹ̀. Ṣó ti gbọ́? Let's go. Darling! Darling!
Yes, dear.
Oh! Mo kọ́ bẹ́ẹ̀ lọ. How are you? Sure, okay. Yes. O mọ fèsì yẹn.
Mi ò rántí.
Èmi ti mọ̀ pé o lè mọ̀, o lè rántí mọ́.
Ṣadé òyìnbó nìyẹn. Last born olórí ẹbí.
Ẹ má ṣe ìyọnu.
Ó yẹ kí n kúnlẹ̀ fún ilẹ̀ ní ìyọ́kọ mi.
Ṣẹ́gbọ́n mi ṣáà ń tọ́jú yín ṣá.
Àìwò ó ń tọ́jú mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́, ó ń tọ́jú mi gan-an.
Anyway, kó má bàa waste owó ẹ̀ ní hotel. Mo ṣe ní kó wá lo 3 days lọ́dọ̀ wa kó tó padà sí South Africa.
Oh, okay, that is nice. Ẹ kò sí wàhálà. Oúnjẹ lẹ máa kọ́kọ́ jẹ ni àbí ẹ máa ṣáwà náà?
No, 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 feel free. Ilé ẹ̀ ló wà, ìyàwó ẹ̀ ní o. O lè ránṣẹ́ o, nǹkan tó bá fún ẹ̀ o lè ṣe o. O lè ránṣẹ́, o lè ṣe anything, ìyàwó ẹ̀ ní.
Ah, ẹ ká sùn.
Ẹ ká sùn, ẹ ká sùn, kí ló mẹ́ta o.
Àwọn ọ̀rẹ́ àbẹ́là mi.
Àbẹ́là. Kí ò sí mo rántí, kí ló ń ṣẹlẹ̀, kí ló dé láti bo?
Èmi ò ṣe ni àwọn ó kàn ní little problem kan, so girl kan ó kàn kú mọ́ lórí nínú hotel, so nǹkan tó kàn wá ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ẹ̀ ti wá ju nǹkan tí à ń rò lọ lọ́wọ́ báyìí. Wọ́n ti gbé ọ̀rọ̀ ẹ̀ dé court and tó dẹ̀ fà lọ́rọ̀ ẹ̀ pé ó ní pé ó lè ṣẹ̀wọ̀n torí ẹ̀ kó wọ́n tẹ̀lé lọ pàgùn pé bí murder ní case ẹ̀. So wọ́n á fi pé ẹ mọ̀ pẹ̀lú status yìí nínú country pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́, so ẹ lè help wa pẹ̀lú case ẹ jọ̀ọ́ tẹ́ni ká ṣe wá.
Èmi ni kí help yín ní country torí pé wọ́n mú Àbẹ́là. Ẹ mọ bá Àbẹ́là ṣe jẹ́ sí mi náà, mọ àbúrò bàbá mi ní Àbẹ́là.
Àǹtí àlòkè mi lẹ́yìn ọ̀rọ̀ àfẹ́yìn nìkan tẹ́ bá rábẹ́là àánú Ọlọ́run àṣeyín, àwọn ọlọ́pàá ti máa treat ẹ̀ gan, so àwọn òwe ká wá bá yín bí ó ṣe máa jáde, ó ní ká wá bá wá bá yín fún àbí Rose, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
Ààrẹ eré èèyàn gbọ́kànlé o, ẹ̀rẹ́ èèyàn gbọ́kànlé. Ṣé ọ̀rọ̀ Àbẹ́là tẹ́ wá mú bá mi? Mo mú Àbẹ́là ti ra torí pé ó jọ́ ọmọ àbúrò bàbá mi. Mo rán Àbẹ́là lọ sí school, mo fi sẹ́nu kọ́ṣẹ́. Àbẹ́là dé, ó ní kò sí owó tó máa fi ra nǹkan tó máa fi ṣe. Mo tún fún Àbẹ́là ní owó, ó mú obìnrin lọ sí hòtẹ́ẹ̀, ó lọ fi owó mi ṣe bẹ́ẹ̀dẹ̀ fún obìnrin. Ẹ wá dé ìsẹ́ ni wọ́n mú Àbẹ́là, ẹ̀yin ò tí mọ̀ pé ẹ̀wọ̀n làbẹ́là máa kú sí torí kò níṣẹ́ ṣe. Bí mo dẹ̀ ṣe ń wò yín gan, yín fúnra yín gbogbo ilẹ̀ ìjọ máa jọ ṣẹ̀wọ̀n yín.
Èmi ò ṣẹlẹ̀ wọn.
Torí ẹjọ́ rìn káàkiri ni ẹ fọbara yín sòótọ́ ọ̀rọ̀. Kò sí òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tẹ̀ ń bára yín sọjú kẹ́kọ̀ọ́ jọ máa rìn káàkiri, kẹ́ máa kóbìnrin kẹ́ máa ṣe yàmàyàmá kiri káàkiri ìgboro. Wo bí wọ́n ṣe ṣerun sórí tó gbé kókó sórí. Ìwọ náà wòwọ́ náà, ẹni tó bá rí ìwọ́n sí bó ṣe pupa, wá rò bóyá ẹbí kan náà jọ ń gbogbo wa. Ẹ wọ́n á fi pa ẹ̀kọ́ fún kó gbogbo obìnrin lómi ọbẹ̀ jẹ. Wọ́n á rò bóyá tẹ̀gbọ́n tàbúrò ni wá. Wọn ò dẹ̀ nímọ̀ pé à fámìlì. Ìdí èbí gbogbo ń ṣe ń ṣe ń gbà yẹn mo ṣe kó gbogbo yín mọ́ra, mo rò bóyá lọ́rọ̀ gbọ́ ni. Ẹ lọ́rọ̀ gbọ́. Torí àbúrò mo ṣe kó gbogbo yín mọ́ra, òun gan tó wá jẹ́ àbúrò mi yẹn gan, bóyá jọ́mọ àbúrò bá mi tó yẹn, òṣì lẹ́jọ́ ṣe káàkiri. Ẹ wá ṣe tọ́ǹsì, ẹ wá sọ pé wọ́n mú èèyàn kan, ẹ̀wọ̀n ló máa kú sí. Gbogbo yín lẹ ṣìjọ́ ni máa ṣẹ̀wọ̀n yẹn o. Torí èmi gángan fúnra mi tí mo dúró yìí ni màá wá. Alẹ́ mi gángan ni màá bá yín wá bí ẹ ṣe máa lọ, torí màá débẹ̀ tí màá ní wọ́n sì kù. Torí ẹjọ́ ń lọ ni, ẹjọ́ máa ṣẹ̀wọ̀n yẹn papọ̀ ni. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan kò sí ìrànlọ́wọ́ kankan tí mo fẹ́ ṣe fún o. Mi ò ṣe anything ìrànlọ́wọ́ kankan tí mo fẹ́ ṣe fún. Bóyá máa kú sẹ̀wọ̀n ló ti kú sẹ̀wọ̀n yẹn, kò kọ́ èmi mọ́. Wọ́n ń sọ ẹran mẹ́ran kíkọ́ kankan pa. Èèyàn kan lè wá pa mí torí pé ó jọ́ ọmọ àbúrò bàbá mi. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, ẹ má wá bá mi mọ́ o. Ẹ wá wá mi kí láràárọ̀. Ẹ jẹ́ kó ṣìkà kórí burúkú yín kan kó kúrò wájú mi ká jẹ́ kí rọ̀nà lọ.
Ṣé àbí tí mi ń ṣìgbọ́n ni? Àǹtí Àbẹ́là, wọn Àbẹ́là máa tó ṣẹ̀wọ̀n.
Wọ́n ní o máa ṣẹ̀wọ̀n, èmi kọ́ lọ sọ pé wọ́n ní o máa ṣẹ̀wọ̀n pé.
Ó sọ̀rọ̀ ló máa ṣẹ̀wọ̀n.
Ẹ ti rí àwọn girls yìí, wọ́n láwọn gan tiẹ̀ ti pọ̀ jù. Tí mo ti ń pe fóònù látàárọ̀ tí fóònù lọ, ó ga o.
Ọ̀rẹ́ mi, báwo ni? Kí ló dé náà? Kí ni nǹkan tó ń dá yín dúró látàárọ̀?
Ọ̀rẹ́ wa ni o ṣàmọ̀ ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀gbọ́n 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 ariwo ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n àti mo pè tí ò dẹ̀ dá mi lóhùn.
Mo ṣe wò kó dàbí pé wàhálà ọmọbìnrin ti fẹ́ mo ṣe fílẹ̀ yẹn pé kó kú yanjú gbogbo nǹkan wàhálà tóun àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ nílé wọn kan yanjú ẹ̀, kó má fi ti ọkọ bá ti tèmi, torí ibi tí mo tún tá à ń lọ yìí, tó bá rí nǹkan dúró nǹkan tó ń dúró dè wá ń bẹ̀, mi ò tiẹ̀ ready láti lose ẹ̀ for anything, so ó better ń sìn kó jẹ́ ká ètò wa máa lọ tiwa.
Ẹ kò sí problem, òun ló máa lose nígbà yẹn. Tó yẹ kó ti ń retí wa látàárọ̀ tó bá ní gbogbo kọ́.
Torí lẹ́yìn ilé kò tẹ̀lé wa jáde mọ́.
Ooo, wá bíbá, ó ti sú mi, ó ti sú mi, ọkàn dé mi mọ́nú lé látọjọ́ bíi mẹ́ta síbẹ̀ yẹn. Ooo, wá bá mi. Wo ara ń ṣòkúta o, ara ò kì í ṣe òkúta o. Jẹ́ ń sọ̀rọ̀, jẹ́ ń sọ̀rọ̀. This time around, jẹ́ kí ìyàwó ẹ mọ̀ pé èmi gangan ni ìyàwó kékeré.
Ṣadé, farabalẹ̀ kó gbọ́ o. Sórí ọ̀rọ̀ ìyàwó lè wà àárín mi àti ẹ̀ láéláé, family wa ò lè gbárù ẹ̀.
Kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀, o ò lè fẹ́ mi níyàwó, àmọ́ o mọ bí mo ṣe ń ṣẹ́yún fẹ́ tí mo yẹn ń ṣe gbogbo pé mi ò fẹ́ lábẹ́ ẹ̀rú dẹ́kun tó kéré dáadáa rò fúnlẹ̀.
Girlfriend ta lè jẹ́ náà láti jẹ́ yẹn. Mo dẹ̀ ti pay her back by letting you know that you are just my girlfriend. Really?
Kúnlẹ̀. So girlfriend ẹni Ṣadé òyìnbó.
Ọtí ṣe.
Bàbá ẹ jọ̀ọ́, kò kí ń ṣẹjọ́ mi. Ẹ wò, ọ̀rẹ́ ló tàn mí. Ẹ bá mi bẹ̀ ọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀, kò síbi tí mo fẹ́ lọ. Ẹ bá mi bẹ̀.
Ah, ooo, ah, gbogbo yọ ṣe lókùn díẹ̀ èmi gbogbo yìí ayé ayé wọ Ọlọ́run. Ah, ẹ máa wò náà o, ẹ máa wo lówó àtàwọn àpè náà o àti oṣù gbẹ ẹwọ yìí ẹ fún kò sí. Ọlọ́run mọ̀ ṣe ń wo àṣẹ ti wo wájú, wọ́n ti wo ẹ̀yìn, wọ́n ti wà á ní, wọ́n ti mọ iye ṣẹlẹ̀. Ọlọ́run ló yọ ọ́ bí bá ṣe wí, wọ́n ti mẹ́nu kò sí ẹnì yìí ìbá bá ń lé bí irú tiẹ̀ báyìí. Ìjọba rẹ̀ ṣàṣemọ́ṣe délé ọkọ, ìyẹn bá délé ọkọ, ìjọba délé ọkọ, ìyẹn bá lé, wọ́n ti mẹ́nu kò sí iye báyìí ìyẹn wọn gbà ètùtù báyìí ìyẹn ṣe nǹkan báyìí bí ẹ bá ṣe rú ẹni ọ̀daràn nù.
Bàbá, ẹ̀yin náà ṣá mọ̀ pé virgin ni mo gbé dọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ kó wọlá yẹn mọ́ mi lára. Kó ṣàánú mi, ẹ bá mi bẹ̀ ẹ́.
Ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ́ jìnnà ká má bọ̀ bá díẹ̀, àmọ́ ọ̀sẹ̀ kù díẹ̀ ká tó o. Bí o bá rọ̀nà yanjú, bí o bá rí yanjú, ìbá rí yanjú tó wà á. Ẹ̀yìn Kúnlé sọ̀rí ọ̀rọ̀ fẹ́ ló délẹ̀ yìí o, ọ̀rọ̀ fẹ́ ló délẹ̀ yìí o. Bá a bá bẹ́ ẹran wí, abẹ́ràn wí o, tó ti yọ èmi lọ́ọ́ ṣe báyìí.
Ó máa wálé, ó dẹ̀ ṣe máa wálé ní ọmọ táìmù tó máa wálé. Ẹ ò ṣiṣẹ́ yìí náà, ó ní ká ṣe fẹ́ǹsì, ó ní ká ṣe oríṣiríṣi, ẹ ò ṣe. Bí mo yíwa tí mo jẹ́ ẹnjìníà yìí, mo mọ iṣẹ́ tí mò ń gbà, mo dẹ̀ mọ bí mo ṣe máa ń ṣiṣẹ́. Ká tó jáde, mo sọ wípé tí màdámù bá fẹ́ wá, kò ní pè, á kàn dédé dé ni. Ẹ wo, ó ti tó bí 4 months tó ti lọ. Ẹ ní sùúrù o, bí wọ́n ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn o. Ẹ ní sùúrù o, kò pè é sìn ipò máa wá. Ẹ wá wò, ẹ àfún yín níṣẹ́, iṣẹ́ kékeré, ẹ ò ṣe.
Ẹ ṣe rí, èmi ò ní wàhálà púpọ̀ nílé yìí o láti ṣe o. Kí bíkìlì ọba parí iṣẹ́, èmi ò lè ṣiṣẹ́ iṣẹ́ yòókù tó kù.
Ẹ̀yin bí clear, wọ́n ní ẹjọ́ yín ni agbé fẹ́ǹsì agbélé fún yín o, ẹ ò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ láwọn fẹ́ kó wá ní December, ṣó possible ni?
Sir, àwọn workers tí mo gbéṣẹ́ fún, àwọn náà disappoint mi. Tí bá kí n ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kán ti parí gbogbo floor yẹn so that Tyler á lè parí iṣẹ́ ẹ. Ọ̀gá, kò ṣe fault mi, ẹ má bínú, a máa parí ẹ̀. Máa make sure pọ́n parí ẹ̀ lọ́la.
Ẹnjìníà, ẹnjìníà, èmi àti yín máa jà o. Èmi àti yín máa jà gidi gan ni. Ah, ah, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ah, ah.
Ẹnjìníà. Mo ti máa ń sọ fún yín o.
Ẹnjìníà, tí bá sọ pé nǹkan tẹ́ ẹ ṣe ó dùn mọ́ mi nínú, irọ́ ni mo pa o. Ah, kí ni mí ní gbogbo eléyìí náà? Láì ṣe pé bóyá mi ò kówó fún yín àbí nǹkan kan.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ sọ̀rọ̀ náà, ìgbà mí náà.
A máa ṣe.
December kan ló ti dé tán yìí ni.
Tí wọn bá níṣẹ́ ṣe, wọn ò dẹ̀ fiṣẹ́ sílẹ̀.
Ah, ah.
Take it easy na, wọ́n ń sọ̀rọ̀ bẹ́yẹn.
A máa parí ẹ̀, a máa parí ẹ̀, má worry, má worry, ẹ má parí ẹ̀.
Àbí? Ah, ah. Ẹ máa parí ẹ, ẹ máa parí ẹ, tí ì ṣe rẹ̀kùn frame nìyẹn, ẹ tí ì ṣe, ẹ tí ì ṣe fẹ́ǹsì bíbà, ẹ tí ì ta ilẹ̀ ńlẹ̀.
Ìdí next.
Ṣé rí gbogbo nǹkan tí mò ń bá wọn sọ kẹ́ ẹ̀ tó dé lélẹ̀, mo ní pé at any time lẹ lè débì wípé bẹ́ẹ̀ ṣe travel, ẹ wá wò, ẹ fọkàn balẹ̀ sí December ọ ó kéré gan níwájú Ọlọ́run, ẹ máa kó wa nǹkan tó kéré jù nìyẹn.
Just like that.
Ọjọ́ kan, ọjọ́ 2, àbí báwo?
Èmi àti bíkìlìà ló kù. Kí bíkìlìà kàn parí iṣẹ́, kémi parí yòókù ìtókù nìyẹn. Madam, ọjọ́ eléyìí, ẹ wò, títí èmi sọ́la a máa parí ẹ̀ àbọ̀túnla.
Madam, kẹ́ẹ̀dẹ̀ máa wo ọ̀rọ̀ yín gangan gangan, ọ̀rọ̀ iṣẹ́ gangan ni ọ̀gá ń bá wa sọ látàárọ̀. Ẹ kún ṣe wò, fault yẹn ọwọ́ mi ló ti wá, kò dẹ̀ kí n ṣe fault mi, ọwọ́ àwọn workers tí mo gbéṣẹ́ fún ni. Tí bá kí n ṣe bẹ́ẹ̀, ó yẹ kán ti ṣe finishing floor yìí so that Tyler lè parí iṣẹ́.
Ṣẹ́yìn nìkan lè ń dá ṣe gbogbo eléyìí ni? Àbẹ́gbàlẹ̀ ṣe fẹ́ káwọn ọmọọṣẹ́ yín wá ni?
Ẹ fọkàn yín balẹ̀, a máa parí ẹ̀ time tẹ́lẹ̀ fẹ́ lò yẹn.
Ẹ wo, ó tiẹ̀ kéré, Ọlọ́run máa fún wa ṣe. Ẹ wo, Ọlọ́run máa fún wa ṣe.
Ẹ wo, ẹ pé boyfriend mi jàre.
Pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe iná máa pè.
Àgbà yìí màá mi. Hello, baby. Where are you?
Mo wà ládùúgbò àwọn tiwa yìí náà, ọmọ street wa yẹn pàdé mi yẹn, yeah.
Ẹ̀hẹ́n. Ah, ibi tí mo dẹ̀ wà ọ̀ jìnnà sí ẹ̀ náà.
Ah, ọwọ́ mẹ́, kí ló ń ṣe bẹ́ẹ̀?
Mo kò sáré wá ṣe nǹkan lára ọ̀hún bí báyìí. Èmi àtàwọn ọ̀rẹ́ mi máa wá bẹ́ẹ̀ ń sìn.
Wọ́n táwọn ọ̀rẹ́ ẹ̀, mo sọ pé máa kó bí kọ́ rẹ̀, mo ní kó máa pé ní kó máa kọ́ rẹ̀ òun dán. Ẹ ẹ máa bẹ máa bẹ máa bẹ. Adéjọba àjọkúrò yìí báyìí, yeah.
Yeah, all right, baby. Yeah, I love you. All right.
No problem, yeah. Ọmọ yìí, ó lè kọ́ ọmọ ní tó yọ pa.
Rose ọkọ ọmọ kì í wọ́n tún ti ń pè ẹ́.
Àwọn ìyàwó mi. I just wan be my girl, I no dey cheat now. Ṣé I be like you?
Ìwọ o, you be number one player, ọ̀gbẹ́ni.
Ó sọ fún wa kún nǹkan kan tó tó eléyìí náà.
Eléyìí gan kéré. Àkókò ṣe alákọ̀ọ́ lélẹ́yìí náà.
Really?
Oh, funny. Ó ṣe máa béèrè question bẹ́yẹn. Ṣé wo mọ̀ pé ever since secondary school days wa ni ọ̀rẹ́ mi ti jẹ́ nǹkan tó ṣá proper. So tó bá kọ́ ẹ̀kọ́ báyìí kò ní mí nìyẹn, kò tẹ̀ ní mí nì sẹ́mi torí èmi mọ̀ ọ̀rọ̀ ọmọ tó jẹ́.
Ẹ wo, mo ṣàlàkà nǹkan bá yín. Máa ṣe transfer fún ẹ wo èèyàn rẹ jẹ́ ká lọ jàre. Ẹ wo, nǹkan tí mò ń sọ ni mo sọ fún yín o, ẹ parí ẹ o, ẹ parí ẹ o.
A máa ṣe, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú,
Ẹ já lọ.
Ẹ má rí sí wọn.
ṣẹ́gbọ́n, ẹ má ó máa parí, ó máa parí.
Owó kọ́lá nídìí ẹ mẹ́sàn
Ṣẹ́gun, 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 Ṣẹ́gun.
Kí ni?
Ah, alábùkù yẹn.
Ṣẹ́gun? Engineer.
Ṣé o ní bí mo yẹn ṣe tí mò ń kúnlẹ̀?
Ẹ náà rí pé mo ń dífẹ́ bí sà.
You be number one player wey I know for this Nigeria.
Who be player?
You.
Every player.
Yeah, now.
Ẹ máa personal, personal. Yeah.
Package ẹ.
Pack everything.
Yeah.
So just like mo just like kò kì í fẹ́ kí n jẹ jáde ara, wọ́n máa pè mí 24/7.
Be coach, you are the player.
Kí ló ṣe náà?
Go meet and people. This is the sugar in my tea, the love of my life.
Àwọn tó ti ya wèrè tó ń má dì í lẹ́ńbẹ̀. Ṣé tó bá jẹ́ pé wọn ọ̀pọ̀ lórí burúkú ilẹ̀ fẹ́ gbé mi wá sọ́dọ̀ mí ní wà.
Kí ni mí ní gbogbo ilé yìí sí? No, kí ni mí ní gbogbo ilé yìí sí? Mo mú ẹ wá sọ́dọ̀ boyfriend mi and the next thing tó wọ́n máa ṣe ni ó lè bẹ̀rẹ̀ sí ní embarrass ẹ̀. Ṣáàjọ́ nítorí ọlọ́mọ máa
Tó kéjà ní ta ni boyfriend ẹ̀, ṣé kò mọ wèrè gbà? Àwọn olórí burúkú ló ń pè ní boyfriend ẹ̀. Ṣé ọfẹ́ nà mí ni? Kí ló fẹ́ ṣe fún mi? Ìwọ àti olórí burúkú tó gbé sòsòjì máa tátọ́ pẹ̀lú ẹ̀.
Wàá gbá etí mi.
Máa gbá etí ẹ̀, máa nà ẹ̀. Tí bá rí àdàgàn máa tún gé orí ẹ̀.
Wàá nà mí. Wàá gé.
Yes. Ṣé wíwẹ̀ ìwòrè kejì alódúró iṣẹ́ Ṣó lẹ́nu ọ̀rọ̀
Ó dẹ̀ ní sùúrù. Ó dẹ̀ ní sùúrù. Ṣé àwọn people yìí ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni àbí because kò yé mi?
Ó lè má jẹ́ àwọn òṣìbọ́ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wọn kọ́ lábẹ́ láì.
Ẹ náà ṣé ọ̀rẹ́ wọn àtàwọn ṣé the same person ni wọ́n ni.
Baby, ó ń ṣẹlẹ̀ sórí ọ̀tọ̀ rẹ tó ní issue pẹ̀lú o. Èmi kọ́ ni now, what's the problem now?
Má worry,
Mo sọ fún mi náà.
Wọ́n Wọ́n bọ̀.
Mo sọ fún mi. Kò kí n ṣe àwọn people yìí náà.
Rose.
Nǹkan tẹ̀ ṣe ò dáa náà ń kó. Ṣoṣo possible kọ́ kọ́kọ́ rẹ̀ mi máa gbé táyé fún kéde ni. Tí bá mọ̀ pé lórí burúkú ni èmi máa wá kí yín.
Ee Dánkù, kí ni nǹkan tó ń ṣe ẹ́ ń sìn? Nígbà téèyàn lọ ń sìn, ó sọ̀kan tí odò bẹ̀rẹ̀ sí ní bú boyfriend mi. The next thing tó bá yẹ pé wọ́n ní ọpọlọ, ṣé bóyá kúrú tó ní ọpọlọ ẹ kúrú tẹ̀lé ẹni.
Ah, ṣé o mọ̀ pé lórí burúkú ni ẹ? Wàhálà mi ò dẹ̀ lè jèrè ẹ. Olóṣì ni ẹ, ṣé fún ẹ̀bẹ̀ tó máa kọ́ introduce wa lélẹ́yìí ni? Àbáyé fẹ́ bá ìwọ ń ṣẹ́jú, ò ń ṣẹ́jú fáwọn wo tó yà wò, máa yà ká gbé ojú ẹ, orí ẹ ò pé ni.
Baby, baby, baby.
Ó ṣì dànù.
Wà á tó ní àbúrò ẹ̀.
Anyway, anyway, nǹkan tó yẹ ẹ́ nìyẹn. Mo ní nǹkan tó wọ́ọ̀tì nìyẹn.
Ìfúnra, ooh, ìfúnra, ìfúnra o.
Ìfúnra màmá ló tọ́.
Má gún mi lójú o, igi gogoro. Àtòkèrè ló yẹ ká ti wò ó. Kèrèkèrè ẹṣin inú ìwé pé máa buni jẹ. Òwe lágbọ́rọ̀ náà ó dẹ̀ fẹ́ láronú. Ẹ fura, ẹ fura, ẹ fura, ìfura màmá ló tó.
Ó yẹ ká mọ̀ ríran, bàbá ń sunkún. Kókókó ṣóun là ń rán fàdítì. A kì í pé ká mọ̀ kékeré má má dẹ̀tẹ̀ bó bá ti lè dànù gbogbo ẹ̀. Ẹ fúnra ìfúnra.
Ee, ó ga o. Ẹ so kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Ah,
Tó mà tiẹ̀ ní o, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bá ẹ sọ, máa kàn jẹ́ ká parí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ok. Ó ga o, tó ṣàfẹ́ máa fẹsẹ̀ rìn lọ ṣá.
Ah, ó ti try. Ó ti try. Wo ibi tí mò ń lọ òjì náà bíbá yìí, kò kàn drop mi, ẹsẹ̀ náà ni máa fi rìn, kò ṣe pé bí mo fẹ́ gun báyìí àbí nǹkan kan, mo kò máa fẹsẹ̀ rìn débẹ̀.
Kò sí wàhálà.
Àmọ́ ọ̀rẹ́ mi, ṣó mọ̀ pé ọ̀rọ̀ wà, ṣó mọ̀ pé ọ̀rọ̀ òdẹ̀ nílé, ibi tó bá ti báyàn báyìí òun la ti máa sọ.
Olọ́rọ̀ wà níyìn.
Ọ̀rẹ́ mi, tí n bá sọ pé gbogbo àwọn nǹkan tó sọ mi ò fíl fún ẹ, irọ́ ni mo pa o, torí pé obìnrin lèmi náà. Ṣó lè bìlífù pé lánàá yẹ inú tiẹ̀ bí mi gan, inú bí mi pé ah, ọjọ́ wo lọ̀rẹ́ mi wá di nuisance báyìí? Níwọ̀n tẹ́ pé mi bàtà wà ní school, mo mọ̀ ẹ́ dáadáa, you don't talk, you are very gentle, humble. Mo ń tẹ̀lé bẹ̀rẹ̀ sí ní discipline lánàá, ìgbùrù ìgbùrù, kí ló ṣẹlẹ̀? Àfi wí ọkọ̀ domi sí everybody lára. Mo pe ah, kí ló ń lè tẹ́ báyìí? Inú bí mi gan, kí n má pààrọ̀ fún inú bí mi. But later, nígbà tí mo wá jókòó tí mo gbọ́ everything, mo really feel fún ẹ o. Ah, mo feel fún ẹ gan ni o, because ibi tẹ́mi jẹ́ obìnrin gan, mi ò lè wà happy téèyàn bá ṣerú ẹ̀ fún mi, so mo feel fún ẹ ni o.
Kí ni mo fẹ́ ṣe? Ó ṣé ọ̀rẹ́ mi, ah, in fact, àwọn guys yẹn wọ́n jọ mí lójú. Ah, wo inú mi ti ẹ̀ dùn fún pé ò gbé call yẹn gan lásán.
Kí ni mo fẹ́ gbé kọ̀lẹ́ fún?
In fact, mo wà happy o because kò ń ṣe irú àwọn guys yẹn ló yẹ kó máa bá rìn.
Kí ni mo fẹ́ gbé kọ̀lẹ́ fún? Wo ọpẹ́ ṣàní ká máa dúró. Ṣùgbọ́n lórí burúkú bọ̀bọ̀ tó ṣe nǹkan tó ṣe fún ẹ yẹn, ṣé bí wà very sure tó nǹkan máa ti máa regret ilé ayé ẹ̀ báyìí, á ti máa regret now.
Bẹ́ẹ̀ni. Ah, kò dẹ̀ ní padà dé níbi tó lọ.
Ọlọ́run ní jẹ́ ṣebí wọlé lè. Ọ̀rẹ́ mi, wo bó ṣe ń dán, ọkọ ẹ̀ dẹ̀ ń take care wo, ṣáà máa dúpẹ́, Ọlọ́run ti dẹ́ ẹ láre.
Ah, wo àbí o, kí ni fẹ́ ṣe? Àbí o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wo so wo, mo ṣáà dúpẹ́, mo dey appreciate gbogbo nǹkan tó ti ń ṣe, gbogbo support ẹ, everything mo appreciate.
Ah, wo.
So wàá dẹ̀ tún máa ríra. O ṣé ọ̀rẹ́ mi, Ọlọ́run á máa dúró tí ẹ lágbára Ọlọ́run.
Okay, ọ̀rẹ́ mi. Àmì o, kò take care rẹ̀.
All right, yeah?
So àtúríra later.
All right, all right, thank you very much.
Thank you so much.
Ìfúnra, ìfúnra, ìfúnra o, ìfúnra màmá ló tọ́. Ìfúnra
Ṣé ìdí nìyẹn tèmi náà ṣe wá wò ó pé ó ṣẹ̀ sọ́dọ̀ tiẹ̀ nìyẹn, ó ti ṣẹ̀ sọ́dọ̀ tèmi rí, ìwọ náà dẹ̀ fojú fò. Nǹkan tí wọ́n ń pè nífẹ̀ẹ́ nìyẹn, èèyàn á fojú fò ni. Ìdí nìyẹn tí mo fi sọ pé let it go.
Mo ṣe ọkọ mi. Mo ṣe ọkọ mi, mo dúpẹ́ gan. Tó bá jẹ́ lómi ni kò ní dáríjì. Bó tiẹ̀ dáríjì mí yẹn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Mo ní láti dáríjì ẹ̀ ṣírí ẹ̀. Èmi ni mo kàn mọ̀ wípé mo máa wá bó ṣe máa kúrò lọ́kàn mi. Sórí wọn ní èmi kínkín létí àwo gbẹ̀gìrì pé kánú kúrò ká máa bóúnjẹ lọ. Tójú bá kú òǹbẹ, ṣọ́kàn lè kú òǹbẹ ni. But I promise you I will fight it. Ọkàn á kú òǹbẹ. You deserve it. It's all right, darling. Ogun ti iṣẹ́ kò yẹ tún ní gbérí mọ́ láéláé. It's all right.
Ah, ẹ wo, ẹ mo wà òkè, mo wà òkè. Ẹ wo, mo dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti bá wa bá ogun èṣù wí nínú ilé wa o.
Hey, Ọlọ́run ṣeun o. Ah, mo fi ògo fún Ọlọ́run lókè ọ̀run, Ọlọ́run ṣeun. Sórí kó má sí nǹkan tó má dàbí àdúrà. Àdúrà òun báyìí òun ní ọ̀pá Kristẹni. Àdúrà ló dẹ̀ ń ṣe gbogbo ogun, àdúrà ló borí ohun gbogbo. Kò sí nǹkan kan téèyàn kó lọ́wọ́ Ọlọ́run tí ò lójútùú. Ọkọ ẹ̀ náà ńkọ́?
Ṣọ́kọ mi, ó wà níbí báyìí.
Máa gbé fóònù fún jẹ́ kí n gbóhùn ẹ̀.
Kí n gbé fóònù fún ẹ fẹ́ bá sọ. Ah, ọkọ mi.
Hello, ma.
Hello bàbá mi, ṣàlàáfíà ni.
Adúpẹ́ ma. Ṣé ẹ tí bínú sí mi báyìí?
Ẹ bínú bínú sí ẹ kẹ̀yìn mi, kí ni mo fẹ́ bínú sí ẹ fún? Lẹ́yìn wípé ká ṣàkùn fún ọpẹ́ níwájú Ọlọ́run.
Adúpẹ́ fọ́lọ́run, ogun ti ṣẹ́, ogun ti ṣẹ́.
Gbogbo ogun tó ti ṣẹ́ láṣẹ wọlé yẹn lágbára Elédùmarè kò tún ní gbérí mọ́. Ọlọ́run á wá di ìdílé yín yẹn mú. Èṣù onítúyín ká o, ilé yẹn ò ní kọ́ kò dẹ̀ ní kúrò láṣẹ Èdùmàrè. Ṣá máa ṣe jẹ́jẹ́, ṣòtúbọ̀ máa ṣe sùúrù pẹ̀lú ìyàwó ẹ̀. Kí ni mò ń ṣe? Kí lẹ́gùn mi ṣe tí ò fárọ̀ jù? Ó ti yà máa wà. Ìwọ ṣàgbà mí láago tá a bá ti fẹ́ kí n máa bọ̀ ó tàn, máa bọ́ sọ́nà.
Bísọ́lá ńkọ́?
Má dà lóhùn. Oníjàngbọ̀n wà bí òun náà ló fẹ́ kí ẹ.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ó dàn fún.
Èmi náà máa tẹ̀lé wọn wá, jọ máa wá.
Ok, máa tẹ̀lé mọ́mì bọ̀ ní weekend. Máa bọ̀.
Ẹ wò, ẹ bá mi tọ́jú ẹ̀gbọ́n mi o, ẹ bá mi tọ́jú wọn, mo tiẹ̀ trust yín.
All right. O ṣé.
Okay, sir. Kẹ́ take care.
Okay.
Ọlọ́run ó ṣeun o. Ṣé o ti rára kan tó máa sọ ní ọ wípé àdúrà ló ń gbà kí ṣàgbára? Nínú àwọn ẹjọ́ méje tí wòlíì yàn fún mi, mẹ́rin péré ni mo máa ṣègbánú ẹ̀. Ni mo ti ń gbọ́ testimony ńláńlá yìí lọ́lọ́run ti bá mi ṣe gbogbo ẹ̀ láṣẹ wọlé.
Mummy, tẹ́ bá mọ bínú mi ṣe dùn. I'm so happy. At last, so ẹ̀gbọ́n mi lè ní happy home.
You can say that again. Ṣé wàá rí àdúrà tọ́lọ́run lò tí mo fi yanjú tọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ báyìí? Òun náà ni mo fi máa kí wọ́n náà mọ́lẹ̀. Gbogbo bálabàlà bolobolo tó máa ṣe kàkàkiri yẹn, tó máa ṣe kàkàkiri yẹn, àdúrà bá ni mo fi máa yanjú ọ̀rọ̀.
Àdúrà yín á gbà.
Àmì kó tó wí àdúrà mi á gbà tẹ́lẹ̀.
That's all right. That's okay.
Àbúrò mi,
Àǹtí mi, kí ló dé?
mo lálàá kan sí ni, àlá yẹn le gan, in fact ó really bà mí lẹ́rù.
Àlá? Ẹ lè explain fún mi.
Ah, mi lè explain. Àbí kí n lọ bá mọ́mì ní church lọ́la kí n explain fún wọn.
Bàbá tó bá wá jẹ́ pé ó serious, that serious, I think I will advise you pé tó bá dọ́là, ẹbẹ̀ ó better kẹ́ lọ rí ìyá o, àbí?
Tìbú. Ẹ jẹ́ ká padà sùn.
Wọ́n wá ṣe wá ṣe.
Ẹ kújọ́ mẹ́ta o, gbogbo ilé ń kọ́? Báwo ni gbogbo nǹkan? Ṣé o ti ṣe gbogbo kíní tí mo ní kò ṣe?
Mo ti parí gbogbo sẹ́yìn yẹn, mo ti ya omi yẹn, mo ti ka sáàmù sómi yẹn, mo ti parí sẹ́yìn yẹn.
Gbogbo ẹ̀ ló ti ṣe. Ọ̀nà ó dára, mò ń bọ̀, jẹ́ kí n dálejò lọ́ntàn.
Kò sí wàhálà. Ìyá mi.
Ní kí n wá rí yín náà ni nípa àwẹ̀ tẹ́ní kí n gbà, àwẹ̀ ọlọ́jọ́ 7. So mo dẹ̀ ti gbà tán, àmọ́ mo wá lá àlá kan. Àlá yẹn ó bà mí lẹ́rù gan. Òun ni mo tún ní kí n wá tún ṣàlàyé ẹ̀ fún yín mà.
Ó dáa, báwo ló ṣe là?
Lójú àlá mi yẹn, mo rí i pé ọ̀rẹ́ mi ó invite mi lọ sí party. Party yẹn jẹ́ bíi birthday. So ìgbà tá a máa débẹ̀, mo ṣá mu wọ́n fún mi ní ọtí lójú àlá yẹn, mo mu ọtí. Àmọ́ ṣàdédé ni mo kàn bára mi lórí bed. So ìgbà tí màá rí, mo rí i pé ọkùnrin ti bá mi ní àjọṣepọ̀ lójú àlá yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé èmi àtọkọ mi àti ìṣègbéyàwó, àti ìgbéra wa sílé, a sì ń fẹ́ra wa lójú ọ̀nà ni. Àmọ́ ìgbà tí ọkọ mi wá later mọ̀ wípé wọ́n ti jábàálẹ̀ mi lójú àlá yẹn, bí wàhálà yẹn ṣe pọ̀ nìyẹn. Débi pé ọkọ mi lòun ò ṣe mọ́, tí mo bẹ̀ ní, tí mo ṣáà ń ṣe wàhálà yẹn káàkiri tó ń bá mi bẹ̀. So àmọ́ lójú àlá yẹn, mo ṣáà rí pé ọkọ mi later gbà. Nígbà tí mo bẹ̀ ní gba àdúrà, tí mo bẹ̀ ní ṣe prayer, mo rí pé ọkọ mi gbà lójú àlá yẹn. So òun ni mo wá ní kí n wá ṣàlàyé fún yín bọ́rọ̀ yẹn ṣe rí.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Nítorí fi dáa kéèyàn máa ṣe àfojúdi tàbí kéèyàn máa kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀, òun nìyẹn. Ká ní o gbà àwẹ̀ tí mo ní kó o gbà yẹn ni, ogun yẹn ò ní ríbi iṣẹ́. Ṣùgbọ́n nípa àwẹ̀ àti àdúrà, ó lóun gbogbo àdí ṣíṣe. Nípa àwẹ̀ tó gbà, òun ló jẹ́ kí ogun yẹn ó ṣẹ́. Ká ló bá ṣàfojúdi ni, ogun yẹn tó fẹ́ ṣẹlẹ̀ lójú ayé, òun la fi hàn lójú àlá yẹn nípa àwẹ̀ tó gbà. Ká ló bá gbà àwẹ̀, nǹkan yẹn ìbá ṣẹlẹ̀ lójú ayé, ìbámọ̀ látúnṣe. Ṣùgbọ́n nítorí pé ó ṣàfojúdi, ó tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, ó gba àwẹ̀ yẹn, òun ló jẹ́ kógun yẹn ó ṣẹ́. Ogun tó ti ṣe ò ní gbérí mọ́. Ogun tó ti sẹ́nu ayé ẹ̀, ọ̀run àtẹ̀rí wọn bá, ogun yẹn ò ní jáde mọ́. Nínú ìjọ tí wọ́n ń bí ìlérí Olúwa kì í yẹ̀, ẹ̀rí tẹ̀dó. Kò sádùá táwa gbà fún èèyàn bí tí kì í ṣiṣẹ́. Kò sí bí ènìyàn bá bẹ́kún wọ bí abẹ́rìn jáde. Agbára Ọlọ́run sì wà síbẹ̀ tó ń ṣiṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ ìyanu fún ènìyàn tí ò ṣàfojúdi pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Nípasẹ̀ bẹ́ẹ̀, ohun gbogbo á di ṣíṣe. Ní ìsìn a máa wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa tún gbàdúrà. Ṣùgbọ́n bí a ti ṣe ogun náà, tí ogun náà dẹ̀sẹ̀ tí wọ́n fúnra ara rẹ̀ fojú rí, àwọn aláìgbàgbọ́, àwọn aláfojúdi tí wọn kì í tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, wàá máa fi tiẹ̀ yìí kọ́ wọn lẹ́kọ̀ọ́ wípé ẹ jẹ́ ká máa tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, ká má ṣàfojúdi. Nípa bẹ́ẹ̀, wọ́n á lè máa yin Ọlọ́run.
Wá bẹ̀rù rẹ̀ níbodè.
Ọ̀gára ọlọ́ṣà onílé kó. Ibi ó bá bẹ̀rù rẹ sí ló ti máa bá. A kì í tan ara ẹni jẹ nínú fọ́tò. Bó bá ti dúró bẹ́ẹ̀ ló máa bára rẹ̀. Wọ́wọ́ abẹ́rù rẹ níbodè o. Yeah, wà bẹ̀rù rẹ níbodè o. Ikún tó ń jọ gẹ̀dẹ̀ tó rẹ̀ di tí ó mọ̀ póhun tó ń dùn ní pani. Wo you be the bad boy o. Òun fìlì ara rẹ̀, àwọn ẹrù rẹ̀ wà bá níbodè. Bó bá ti.